Ìbẹ̀rẹ̀ ò sí, ìdúró sí, ìbẹ̀rẹ̀ ò sí. Fẹ́ni ó gbọ́dọ̀, fẹ́ni ó gbọ́dọ̀, fẹ́ni ó gbọ́dọ̀ mi yó. Májúbà o, májúbà o, ìbà, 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 ìbà. Sinima kẹ́lí nínú kìnnìmá. Zina. Ìbà o, ìbà ìṣúná lókìrì oko, onílé oríta, olómi lílé fẹ́ jẹ́wẹ́. Àní mò ń bínú torí pé mo ti mọ padà ṣe ní wọn mọ ìbà ò gbọ́dọ̀ ń mọ́ ni mo ṣe ṣe bá. Wọ́n tún lé agbọ́n, agbọ́n àtàwọn.
Kò sẹ́ni tó lè answer question mi. Mi ò rẹ́ni dá mi lóhùn ìbéèrè tí mo bí inú yín. Okay. This is another question. Ṣé ara ẹni tó lè define kí ni, okay, kí ni ìyàtọ̀ police àti criminal? Ẹ sọ iṣẹ́ tí iṣẹ́ ọlọ́pàá, ẹ sọ iṣẹ́ tí ọlọ́pàá wà fún àti iṣẹ́ tí ọ̀daràn wà fún fún mi. Ẹ tún lè dáhùn yẹn. Ó túmọ̀ sí wípé ẹ mọṣẹ́ tẹ́ gbà. I see. Ọ̀rọ̀ yín ti yé mi. So ẹ wà nínú àwọn ọlọ́pàá tó kàn believe lórí pé kó máa kó uniform kọ́rùn kó dẹ̀ máa fi ṣakọ́, àbí kẹ́ fi máa chance àwọn ẹni ẹlẹ́ni, àbí kẹ́ fi máa hùwà ìwà ọ̀bàyéjẹ́, ìwà ìkà, ta ní kẹ́ máa safeguard, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣerú ọlọ́pàá bẹ́ẹ̀ lẹ́yìn jẹ́, àbí ọlọ́pàá kẹ́ máa tẹ̀lé àwọn ẹni aláìṣẹ̀ tí yóò mọ́ tí yóò mẹsẹ̀ lọ sí di ATM, àbí aláìṣẹ̀ kẹ́ máa mọ̀ọ́mọ̀ fìyà jẹ láláì nídìí? Ẹ rò pé tí uniform yìí wà fún nìyẹn? Because mi ò understand n tí ẹ̀yin ọlọ́pàá tẹ́ ṣe mú ẹyọ ẹnìkan ṣoṣo tì. Ẹ̀ wọ́n ń command ìbọn, òun appear, òun disappear. Ṣé yẹn lẹ̀rú tí yín? Tí ò bá wá jẹ́ èèyàn kan tó bá pọ̀, kí ni ẹ fẹ́ ṣe ra yín? Àbí ọ̀daràn gbọ́rọ̀ pọ̀ ju ìjọba lọ ni? Ẹ̀yin rí ẹnìkan tí ó wà nílùú tí apá ìjọba ò ká. Nẹ́sà nọ́jà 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 níta máa gbọ́ lẹ́nu yín nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀mọṣẹ́ yín níṣẹ́. Okay. All right. Mo fẹ́ fún yín ní second chance. Mo fún yín ní 48 hours. I repeat, 48 hours. Ó yẹ kí n fún yín ní just 24, but mo mọ̀ fẹ́ fún yín ní 48 hours. Ẹ lọ bára yín jíròrò. Ẹ lọ bára yín sọ̀rọ̀. Kẹ́ dẹ̀ come out with good result. Tí n bá máa padà rí yín, kẹ́ sọ fún mi pé ẹ ti ready àti ṣiṣẹ́ yìí. You may leave. You can go.
Yes, sir.
You can go.
Yes, sir. Yes, sir.
You can leave. Go! Go! Go!
Ìbà èṣù láàánú ògiri òkò, onílé oríta, olómi líle fẹ́ jẹ́wẹ́. Àní mò ń bínú torí pé mo ti mọ padà ṣe ní wọn mọ ìbà ò gbọ́dọ̀ ń mọ́ ni mo ṣe ṣe bá.
Congrats to us. Irú eléyìí la máa rí o. Ẹ try, ẹ try. In fact, Ẹ gbìyànjú, inú mi dùn sí yín gan. Ah, iṣẹ́ lẹ ṣe. So ní báyìí, cash tó wà ńlẹ̀ yẹn, ọ̀nà mẹ́ta la fẹ́ pín sí.
Okay. Bẹ́ẹ̀ mi máa gbá ẹyọ kan àbí?
Ẹni tí wọ́n bá gbà pẹ̀lú náà gbà.
Ẹ èmi náà gbà kan bóyá òun fẹ́ gbowó.
Ah, ẹ̀yin guys, bẹ́ẹ̀ ṣe rò ọ̀nà gbàgbẹ́ o. Ṣẹ̀rí, ẹ jẹ́ ká fi ti Késárì fún Késárì. Bó ṣe lọ gan lélẹ̀. Owó yẹn, ìdá kan máa jẹ́ fún àwọn ọmọ aláìní, ìdá kejì fún àwọn opó, ìdá kẹta fún gbogbo wa.
Tí gbogbo aláìní lè mi.
No, ó dà pé mọ́mísì mi òpó ni wọ́n sọ mo entitled to
Èmi gan bí mo tún ṣe wà yìí náà, opó ni mí because mo gbọ́ nínú ìtàn pé ayé tí mo kọ́kọ́ wá.
No, but ẹ̀mí ò ń ṣe opó bọ̀ opó ni
Ẹ máa ṣe fàájì, ẹ máa ṣe fàájì.
Opó ni mí, opó ni mí, ayé tí mo wá tẹ́lẹ̀.
mọ́mì mi.
Ẹwà ẹwà ilé serious o.
No, like,
Kí lára yín sọ?
This guy dey embarrass.
no, jokes apart.
Wá wà ó dàpọ̀ àlàyé.
But why you dey serious? No, you can't be serious.
No, ó ṣeré náà. Ẹ aláyé ṣeré ni kò lè serious àṣọ àà.
No, na báwo la ṣe máa ní ká máa kówó like.
Wà láyé jẹ́ ká ṣe pàdé aláyé ṣeré náà.
No! Ah.
No, abeg, abeg. Na money matter we dey talk now.
Ó ṣeré ni ẹ bọ you dey play na you no see say dey play.
Eh, oya ká lọ bá no, let me go talk to am. Ah, why you go tell us say kí ló ṣẹlẹ̀?
Ẹ go follow am talk. Go follow am talk. Go ṣeré.
Alaye.
Àlàyé ṣeré ni ebi àlàyé ṣeré bí àlàyé ṣeré
Abeg, no, talk to
Ìdúró sí, ìbẹ̀rẹ̀ ò sí, ìdúró sí, ìbẹ̀rẹ̀ ò sí.
Hey, sit down now. All this one no necessary. Why you can't dey stand up, dey boil? E no make sense.
Why I no go boil? No talk to me. Why I no go boil? They put on something for my bottom. You talk say I dey boil. Why I no go boil now? Ah, monkey dey go dey work, baboon go come dey chop. Which level? Ṣé sọ pé bàbá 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 mi jẹ bàbá ẹ̀ lówó ni? Tó sọ pé wọ́n á fẹ́ fèmí di. I don't like that kind thing o. Ah, òun wọn sọ̀rọ̀ kan, ẹ ọmọ aláìníyàá, ọmọ whatever, opó. Ah, ṣọ́ sọ fún pé mi níyàá ni? If I get ìyá, I go dey do this kind job. No tell me now. Ṣẹṣẹ ìwà easy ní iṣẹ́ ojú náà. Iṣẹ́ tó yẹ pé bàbá yẹn ń ṣe gan, èèyàn mọ̀ pé anytime èmi èèyàn lè lọ sí. Wọ́n lè waste life èèyàn now. I come dey do that kind work. I no dey know nǹkan tó bá dé. I don't like am o. No dey talk like that.
Oh, Juliet, calm down now.
Abeg, abeg, you sef come dey tell me say make I calm down. Calm down for what now? Calm down for what now? Why I go calm down? Ah, e reach to calm down. Ah, e be like say ẹ̀yin ẹ ti wà okay gan. If you don dey okay, me I never dey oh, talk less of cake. Ah.
Sori, bọ̀bọ̀ tá à ń bá ṣiṣẹ́ yìí, small boy mighty ni o. Ìwọ náà mú àti bá iṣẹ́ kò ṣe ní nà.
Abeg, no dey talk that one when you dey talk small but mighty, wetin dey im body? Which mighty him be? Yes, him small because wey wa ẹ kò tó ẹgbẹ́ last born family wa. Ah, you go come dey ride us on top say we give am him own respect, say na your space be this o. I no talk say make e dey oppress us now.
Ṣé ẹni sùn nǹkan tó tiẹ̀ bá fún èmi ni pé ó ní pé ká kówó fún ọmọ aláìníyàá, ká kówó fún opó.
You no dey talk reach that level wey I want.
Sópó àti ọmọ aláìníyàá jẹ́ gẹ́gẹ́ bí federal government tá à ń kówó fún ni.
Eh, but
Àìwó ní gan.
Na the thing be that. Na the thing wey I wan make you sef dey reason be that.
no, kí ni wọ́n náà tún sọ yìí now? We sabi this boy, say na him be the boss. Nǹkan tó bá sọ ló sọ, wetin we wan do?
Ah, no shut am up o. Talk, talk the thing wey dey your mind.
Make I talk, make I talk my mind now. Why you dey kilo kilo shut me up now?
Talk, talk. Ṣọmọ nǹkan tí mò ń ro, ṣọmọ nǹkan tí mò ń ro, ṣọmọ nǹkan tí mò ń ro. I know this guy. I know how as e dey go. No be like this the guy dey behave before. As he don change like this, mo mọ̀ pé ejò ó lọ́wọ́ nú. Tí nǹkan kan wá.
No, abeg, wait o. Wait, wait, wait. Ibi tó ń try láti tó ń drive lọ yẹn, like, if I get you clearly, are you saying pé èmi ni mò ń kọ? Ṣó tàbá ẹni?
Oh!
No na owó oúnjẹ tìyàn kí ẹ máa mọ̀ náà. No, no, kí ni rubbish yẹn?
Ah! Ah, so what?
No, ṣé nǹkan tó ṣẹlẹ̀ ṣé kò jọ kàn wá ni?
Gbàgbé ìjọba kan ní PN ìwọ ẹ̀bẹ̀ méjì ọ̀rẹ́ ni máa ṣe.
Alaye, stop. I don't like, no dey give me that level now. I no go shit here now.
Nana ni.
Ah, wait, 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 which level?
No, ṣé nǹkan tó ṣẹlẹ̀ ṣé kò jọ tàbá wá ni?
I talk reach your side.
No, because the thing wey you dey talk, I know say na me you dey talk to.
I talk reach your side. I mention your name. I mention your name.
I take no say na you.
Abeg, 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 ẹ ká máa là o.
I take no.
Ẹ ká máa là o, ẹ jẹ́ ká máa là o.
I take no.
I mention your name.
Because I know say na me you dey talk to.
Oh yeah, come beat me now.
Ah, no, o lè nu ẹ bọ̀, abeg, no, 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 no.
Come beat me.
Yeah, sit down first, sit down first, sit down, sit down.
Come beat me. Come beat me.
Àjọjọ wa okay.
Wait, wait first. Wait first.
Abeg, leave me. I no like am, leave me, I no like am.
Come beat me now.
Go na dey dey now.
Come look me. Come look.
Adémọ́lá rẹ̀ mú o. Gbéra lẹ̀ kó dìde.
Bó bá wo ewúrẹ́ kó jíire, ó sì wà fèrè kòtò kó jíire nísàlẹ̀. Ìwọ Adébọ́lá bá ti jíire àbùsẹ́bùsẹ́. Rafino ọmọ Áfíríkà o, orí rẹ ò ní burú. Ọmọ Sàgúnmọ̀ sásàrà jẹyìn ọ̀ràn, ọmọ òpè pẹ̀tọ́ máa ròyìn ogun barapàgbẹ̀. Kílẹ̀ yìí ṣe lé òjé lé.
Mojúbà o. Ìbà. Mojúbà o. Ìbà, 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 ìbà. Tọ́lá ẹ̀. Dini máa kẹ́lí nínú.
Ẹ jọ o, ẹ jọ, mo dáràn láì sẹ́ran ọ̀jẹ̀ lẹ́ ń kàn. Ta ló wà bẹ̀?
Èmi ni sà. Ẹ̀gbọ́n. Ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sà, akọ́jọ́ mẹ́ta sà.
Ẹ wọlé, ẹ wọlé.
Ó ga jù.
Kí ló dé tẹ́ gbá géètì bẹ́ẹ̀ yẹn?
Ẹ náà kò sí problem, family nǹkan.
A dúpẹ́ fún lọ́wọ́ Ọlọ́run.
Ṣé kò sí ọ̀nà? Adẹ̀kú gbogbo ìlú yìí.
Àkókò dúpẹ́. Ìlú yìí ni.
Kọ́lọ́ wọn bá má ṣàánú wa, kó má jẹ́ arógun mọ́ o.
Àmín, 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 àmín.
Ẹ ǹlẹ́.
Àmọ́ ẹ má bínú, èmi ò rò pé mo rántí ojú yín o.
Ẹ má bínú, sọ́gà wà nílé.
Ẹ ọ̀gá wà nílé. Ẹ láti bo.
Ẹ wò, èmi náà mi ì mọ̀ yín pé mo mọ anybody rí, mi ì rí yín rí, mo kàn kí ni.
Ẹ ṣé pé ẹ kì í ṣe pé ẹ ti ń wá bí tẹ́lẹ̀.
Ah, mi ì wá bíbá ẹ rí o, for the first time ń kọ́ mi rè o.
Ẹ bẹ́ẹ̀ dẹ̀ ṣe kí mi, ẹ kí mi gbà tó jẹ́ pé àṣẹ ìjọ ṣe fàájì lánàá lèmi ń pè, torí ẹ̀ lèmi náà ti kí yín dáadáa.
Ah, rárá sá, rárá sá.
Ẹ ṣé ẹ̀yin àtọ̀gá jọ ní appointment pé kẹ́ wálé nìyí?
No, rárá o, mo iṣẹ́ rí èèyàn kan ló júwe bíbá ẹ̀ fún mi, wọ́n ti máa ti débi pé ọ̀rọ̀ mi máa dayọ̀ ni.
Ẹ kò sí pé ẹ̀yin àtọ̀gá náà ti ríra yín rí.
Mo ń wáṣẹ́ ni.
Ẹ ok, ẹ wá ṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀gá òde wa sọ fún mi pé àwọn nídìí driver àbí PA o. Ṣé wọ́n gbà yín pé ẹ máa bá àwọn pọ́lísì bàtà ni?
Ọlọ́run ọba ò ní jẹ́ láyé mi. Mi ì ṣàbókì, mi ì jàbókì ẹ̀gbọ́n.
Ẹ abẹ́ ṣe dárùn gbọ̀n sí ẹ.
Ah, no, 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 sọ́lé alámọ̀rẹ́
Ẹ jọ àwọn tó máa ń ṣàdúrà káàkiri tó bá ti kó lásùbà.
No, no, mo fẹ́ iṣẹ́ ni, mo ṣe wá bíbá ẹ̀.
Iṣẹ́
Ẹ bẹ́ẹ̀ ni sà.
iṣẹ́ iṣẹ́ irú iṣẹ́ wo gangan ni?
Ah, ẹ̀gbọ́n ẹ má làágùn jìnnà. Sẹ́bẹ̀ ṣe wà yìí, gbogbo state ṣe wà, 36 state la ní. Méjì péré ni mi ti ṣiṣẹ́ nú ẹ̀ rí. Mo ti ṣiṣẹ́ ní 34.
34.
Bẹ́ẹ̀ ni sà.
Ó wáyé kẹ́ ti rìtáyà, ẹ má para yín.
Ẹ̀gbọ́n, iṣẹ́ lóògùn ṣẹ́jàre, ó ti dogun ìdílé àwọn iṣẹ́ káàkiri ni.
Àbá irú yín tẹ́ bá jẹ mínísítà ìbẹ̀lẹ̀ kù sí. Ẹ ní fẹ́ kó ẹ kàn máa kó palliative síbi kan, ẹ máa kó palliative síbi kan.
Agbára.
Ó jọ tẹ́ bá kú kan tó jáwé àwọn sí yín.
Sẹ́ni bẹ̀rẹ̀ ṣe ń wò mí, kò sí state tí mi ti ṣiṣẹ́ láyé. Mo ṣiṣẹ́ ní Ìbàdàn, mọ́ṣúárì Ìbàdàn, UI Ìbàdàn, gbogbo ẹ̀ mo ti ṣiṣẹ́. Sẹ́ni wọ́n wá transfer mi wá sí Yaba left níbí ìbàlẹ̀ lẹ́kọ̀ọ́. Nígbà tí wọ́n wá transfer mi wá, nígbà tí wọ́n pé mo tún ti gúdù jù nínú àwọn iṣẹ́ kéèyàn máa ṣe kéèké security, wọ́n kàn transfer mi lọ sáárò ni. Bá ń sọ àwọn wèrè, wèrè ò bọ́ mọ́ mi lọ́wọ́ rí. Ògún, wèrè ò bọ́ mọ́ mi lọ́wọ́ rí l'Abẹ́òkúta. Ẹ́ so mo wá pé ẹ wo ọjọ́ wa ń lọ lórí mi, èmi náà ti ń dàgbà, mo ti ń ní irùngbọ̀n, mo ti ń ní gbogbo ẹ̀. Mo wá pé jẹ́ kí n lo slow and steady, slow and steady mi. Mo wá pé jẹ́ n wá ilé tí mo lè retire sí torí ọjọ́ alẹ́ kí ọmọ mi lè jẹun. Mo wá pé kí n wá retire sí security mi sí báyìí pé ibi báyìí máa wà tí Jésù èdè tí mi bá dẹ̀ ti di ọjọ́ alẹ́ ń bí kógun pa mí.
Ẹ jọ ògùn yẹn sì máa pa yín, ó lè jẹ́ pé tẹ́ bá lọ lójú ọ̀nà ni.
Sá security ni sá.
Ẹ iṣẹ́ kílẹ̀ lẹ́wà wá ná. Iṣẹ́ kílẹ̀ rò pé mi ṣe ń bí.
Ṣé security ni yín ni?
Irọ́, security kọ́ ni mi, SWAT ni mi. SWAT ni mi, orí ẹ̀ ti dàrú. Ọba aṣọ security lọ́rùn mi láì jẹ́ pé bóyá mo kọ lẹ́tà ipe mo fẹ́ rìtáyà, láì jẹ́ pé àwọn ọ̀gá sọ pé bóyá wọn sí kò ṣe security rè. Àwa lógun ògùn ó pa ọ lọ́nà láì jẹ́ pé bóyá mo ti rìtáyà, láì jẹ́ pé àwọn ọ̀gá sọ pé mo fẹ́ fi ṣẹlẹ̀, wọ́n sì tún wá bá mi gangan gangan, wọ́n tún wá sọ fún mi pé iṣẹ́ security tọ́rí tí mo wọ aṣọ security. Ṣé afẹ́ mọ̀ ṣe security méjì ni? Ṣé kí wọ́n máa sẹ́nu ọ̀nà kí mi máa sọ́mọ́tò ni?
Ẹ̀gbọ́n, ìjẹ́ ti dí fún mi ni. Ṣé rí gbogbo bí mo ti ṣiṣẹ́ náà ti sáàkì mi. Ẹ wò nígbà tó dùn mọ́ pé tí ogun ò bá jà mí, ó yẹ kí n lè ríṣẹ́ bí. Ẹ jẹ́ àṣẹ ń shifting, ẹ̀yin wà morning kí mi wà night.
Mo dáràn. Kéèyàn máa pín sẹ́kùn láì jẹ́ pé ti gbà wá máa lọ. Má jẹ́ ká ayé tèmi ṣé ayé tèmi ni kò wá bàjẹ́?
Ẹgbàá yìí yóò ní bàjẹ́. Mo ti ẹjọ́ ẹ̀gbọ́n, mo fi tẹ̀lé ẹ má sí géètì bí n báyìí lọ kán bàjẹ́.
Ayé ayé rẹ̀ ò ní dá.
Kò sówó jẹ́ pé jẹ́.
Oríṣiríṣi mọ́ láàárín ìlú yìí kẹ́. Kéèyàn sì wá bá mi lẹ́nu sẹ́wọ́n dàbí kí n máa ṣe president, kéèyàn wá rí à já máa ṣe shifting president. Mo dáràn. Ayé ẹ̀ ò ní dá, ò ní sórí rẹ̀ bó ṣe wà. Ogun ló máa pa ẹ́ lọ́nà.
Mo bẹ̀bẹ̀, mo bẹ̀ ọ́ yé bá mi.
Oh, babe, sori, mo need that care. I must commend you. Sori deal tó mú wá fún wa yẹn, it's a big one, like a very huge one. Sori, èmi kan tí ń rò pé bóyá máa bá àwọn tó kù mi sọ̀rọ̀. Possibly, a lè mú ẹ kó jẹ́ lára àwọn informant tó máa fún wa ní deal wa. Náà, a dẹ̀ máa settle ẹ̀. Àbí?
Àbí o, mélòó lẹ tí rí? Ẹ tí rí nǹkan kan. Mo ní wọn lọ́wọ́ tó pọ̀ bàjẹ́.
Really?
Àwọn olówó yẹn tó wà níta tí ó yẹ pé akágàn ni wọn àti fi owó sílẹ̀ máa ní wọn lára.
Wọn ní wọn ṣe senator ni, ṣé governor ni.
Wọ́n fà wá.
Wọ́n pọ̀.
Wà wà lẹ̀, ó pọ̀ lẹ́bi yẹ̀pà bí náà.
Ẹ má worry, èmi á ṣiṣẹ́ wa.
Red Devil.
Red Devil.
Yeah. That dangerous gan.
I know.
Àá náà gbọ́dọ̀ máa show pé a gbé danger wà ní.
Of course.
Ah, I am money be that. Mo lọ gbádùn ẹ̀mí ẹ̀.
Ọlọ́run.
Ló ṣẹlẹ̀?
Owó mi tó kù.
Pé kó wà nù Ghana must go láàbì.
30% ní agreement wa. So what's this?
Hello. How are you? Agreement I signed that. No, talk now because ó ń sọ 30% lówó ẹ̀.
Nǹkan tẹ́ ń bá mi fà yìí kò kì í ṣe bá ṣe jọ sọ́ọ̀rì rè náà.
Ọ̀nà ìwájú sọ.
30% ní àjọsọ, so ẹ ti ń yọ̀rọ̀ padà, kò yé mi.
Ó dà pé léyìí ó gbádùn.
No, kò normal. Kò jẹ́ tó normal.
Àwa lọ sójú ogun, a lọ jagun, a lọ, adé. You come dey talk say na 30%. Ìwọ ló polè kó wá jà, ìwọ náà ló tún polóko kó wá mu. You send us message, you no clear road. That road no dey clear now.
Ó tún wá fún wa lóúnjẹ, ó fògùn yàgbẹ́ tì í.
You understand that kind thing?
Excuse me.
Gèlè yọ̀ náà.
Asasa o.
Ó ní àṣàṣà àṣàṣà mi ti bá o.
Ó kọ́lé àtàtà.
Ẹjọ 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 ẹjọ, kí ló ń ṣẹlẹ̀ gan? Ẹ dẹ̀ ń dọwọ́ rú fún mi, ẹ dẹ̀ ń fi mí ṣe yẹ̀yẹ́ lórí owó mi. What's all this now?
Ah, ṣé lè gbádùn ṣá?
Mo wà okay gan.
You dey okay?
Ní sùúrù, babe, babe. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ń sọ̀rọ̀ ọjà. Tá a bá fún ẹ lówó tó bá fẹ́, it's very simple. And you work out, it's as simple as that.
Owó tèmi kọ́ lélẹ̀, 30% lájọ sọ.
Yes. Make I yarn you. Ojú ogun láyé. Ojú ogun láyé, ẹni tí ò bá dúró dáadáa máa clear dànù ní pit tó wà lẹ́yìn yẹn, kò ó mọ nǹkan tó bá dé.
Má bá mi sọ yẹn jàre, má bá mi sọ yẹn jọ lórí owó mi.
Àwọn egungun alágídí bíi tiẹ̀ láti síbẹ̀.
Ó wà láì.
Lórí owó mi torí kí nìyẹn?
You dey okay at all? Wo má lọ wá o, lásán kan ló ń pè mí ní red devil o. Ṣọmọ tó mọ red yẹn, danger ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ máa ń dùn mọ́ mi inú tí n bá rí ni kò cost me anything láti waste ẹ̀jẹ̀. Sórí nǹkan tó wà lẹ́yìn.
Aláyé hàn jẹ.
Abeg!
Lórí owó mi.
Ah, you no see pit outside? You no see pit? Tó bá ṣí, wàá bó kó èèyàn bẹ̀ lásán kọ́ ni ìwò yẹn wà bẹ́ẹ̀. Tó bá gbé mú báyìí. We go show you.
Ìfẹ́ kó ti báyìí o.
You dey mad ni.
Ìfẹ́ kó ti báyìí o.
You dey mad ni.
Ìbà èṣù láàlú ògiri òkò.
A máa pa
Ìfẹ́ kó ti báyìí
Ó
ẹ́, a máa
o.
jábọ̀ òun sọ̀rọ̀.
sọ kú ẹ̀ dànù, kò sẹ́ni tó máa mọ ibi tó wà, kò sẹ́ni tó máa mọ ibi tó rìn sí. A máa pa ẹ́, a máa sọ ẹ́ dànù.
Calm down, baby. Calm down.
You want am abi you no want am?
I want, I want. Thank you.
Àní mo ń bínú
So get the fuck out of here.
Thank you.
torí pé wọ́n ti dákẹ́ ní bá
Three, two, one. Three, two, one.
You pay battle.
ní
You gonna pay battle.
wọ́n tún lé agbọ́n,
Rọra fuck out.
Ṣé ká fi
Máa fọkà jẹ́.
agbọ́n ta wọ́n.
kọ́lá sí ojú ẹ̀?
Ah!
Kò mọ́ pa ṣàánú rà á mọ́ pa mọ̀kọ́ tá a gan face. Ṣówó tó yẹ ká àgọ́ gbà, ṣówó tó yẹ kó tọ́ sí wa lélẹ̀.
Abeg, abeg, make we share this one.
Wọ́n ti
Abeg.
Ó fẹ́ gba, ó fẹ́ gba, àwọn ló ń jagun.
tọ́ka nírúmọ́lẹ̀. Ó di dandan kan ríjà ejò. Yeyeyeye, wọ́n ti tọ́ka nírúmọ́lẹ̀. Ó di dandan kan ríjà ejò. Ajá tó wọlé tẹkùn á fẹ́ jẹ́wẹ́. Èmi là kẹ́kẹ́ ó ta yín. Èmi ní kìnìún tí ń bú ramúramù nínú igbó. Gbogbo ẹranko wẹ́wẹ́ ẹ pa lọ́lọ́. Torí pé bẹ́yìn kò bá pa lọ́lọ́. Nà ó kígbe ìbò sí nínú ilé yìí.
Ọlọ́run.
Dúró ná, kí ló tí ì gbọ́?
Yàsìn kò fọ́ ni.
Kí ló tí ì gbọ́ tí mo sọ bí?
Mo gbọ́, proceed, proceed.
Wo, gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ mi lọ, ṣó nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo sọ yìí, ó ní kan nínú wọn tó fine gan, tó rẹwà.
Ẹ ẹ ẹ èyí.
Wo, tí n bá ti gbóúnjẹ lọ fún gbogbo wọn báyìí, sórí yẹn á máa wò mí, á máa wò mí bí mo ṣe ń ṣe, bí mo ṣe ń rọ, á ní à òrékelẹ́wà ọmọge, òrékelẹ́wà ọmọge. Sórí nínú wọn báyìí,
Wá ní obìnrin tó wà nù wọ̀nyí, inú máa ń bí ni tí ọ̀bọ yẹn máa ti ń wò mí, tí ọ̀bọ yẹn ń wò mí, tó mo ṣe ń rán, tó mo yẹn ń ṣe ọ̀ṣẹ́ àwọn mo ṣe máa ń sọ oúnjẹ mi. Inú ò kì í dùn. Wọ́n ṣe mí gbà mí amáde á ṣe pé tí bá ti ń gbóúnjẹ lọ kí n poison oúnjẹ gẹ̀yìn kó kú dànù, kéèyàn lè ráyè wò mí dáadáa, tó ló máa fẹ́ fún mi lówó kẹ́yìn ò ní kò ní fún láyè. In fact, ó máa ń dùn mí gan ni.
Oríire ò pé yóò sì dùn ọ̀pá ni. Sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu àbí sọkúsọ ọ̀rọ̀?
Bí ti báwo?
Ó sì níbi tí báwo. Ó yẹ kéèyàn sá fún ọ ni o.
Kí ni mo ṣe?
Kí ló ṣe? Kí ló ṣe? Wọ́n ní olówó báyìí kán máa sọ̀rọ̀ olówó ni. Ó yẹ káwọn tálíkà irú àwa tá a jẹ́ àfírèjì báyìí náà ká máa sọ̀rọ̀ àfírèjì ara wa. Ṣé wọ́n ti rí pléyà kan tán bá lónìí lọ síbi kan tàbí pléyà tó bá jẹ́ pé ó dúró ṣámṣám òun ló lè gba first 11 bẹ́ẹ̀? Nígbà tí wọ́n bá ń sọ pé ẹ àwọn kan ẹ àwọn gbà má jẹ́ bẹ́ẹ̀ jà o, má mà sọ̀rọ̀ ráìfà mi lójú mi mọ́ o.
Tani ẹ bẹ́ẹ̀?
Irú èmi pẹ̀lú rẹ ní ìsìta jẹjẹ àfíríjì káwa náà jọ máa mọ́ ní jàrá wa ká dúró sí ẹgbẹ́ ẹlẹgbẹ́ kẹjẹbu wa.
Ṣé ò ya wèrè?
Kí ni?
Èmi àti ìwọ. Èmi àti ìwọ. Ṣé o wọ wíṣá ká máa manage ara wa? Ó wo level mi ni.
Level wèrè wo lọ gbé káàkiri lọ fi sọ̀rọ̀ ráìfà mi lójú mi?
Mo wá ẹ wá ẹ wá ẹ, àṣẹ níhìn lọ wà.
Ẹ ibẹ̀ náà mo dúró sí.
Wèrè ni ẹ ni. Ṣé olúwọ ló mo sọ̀rọ̀ yàn gidi, wọ́n náà sọ̀rọ̀.
Ọmọ gbá mi lẹ́nu torí ọ̀rọ̀ mi ò máì torí pé ìyà ìfẹ́ náà ni mo sì ń jẹ.
Yé mo gbé ìfẹ́ ló ṣe tó sí mi ni.
Ìyà ìfẹ́ ni mo Ọ̀dà ìyìn tó sì rẹ. Ọ̀dà bóyá ká bẹ̀rẹ̀ nísìnyí jẹ́ pọ̀pọ̀sì.
Olórí burú.
Will you marry me?
Me. Me. Olórí burúkú. Why should I marry you? Why should I marry you? Ṣé wèrè ni ẹ ni?
Ẹ má gbà mí torí
Ṣé aṣẹ́wó ní kíláàsì ni?
Aṣẹ́wó ní kíláàsì ṣé ẹ̀kọ́ kan tó bá lọ lé sẹ́mi ò kí ń fún ọ lówó ọ̀kadà ni?
Owó olórí burúkú ló ń fún mi. Inú òtí ẹ̀dùn oúnjẹ tí mò ń gbé fún ẹ kọ́.
Ó jẹ́ sí wọ́n lọ ló ń jẹ ni.
Láyíláyé yí ẹ. Ijó tó bá tún bá mi sọ̀rọ̀ nínú ilé yìí. Tó bá tún bá mi sọ̀rọ̀ nínú ilé yìí. Tí a bá ẹ. Idiot.
Eléyìí tí mo wá sọ ńkọ́?
Ó wò mí wò mí ṣùṣùṣùṣùṣù. Èmi sí ẹ. Me and you.
Ẹ one on one.
God go punish you. Ah ah. Me and you.
One on one.
Again. Èmi mama. Idiot.
Dára. Èmi ni kúkú jẹ yàrá yìí torí ọmọkùnrin pupa kan. Àwọn ẹ̀mọ́ pọ̀ bó ṣe yàn say yes and yes, will you marry me? Ó ní kò ní dáa fún mi. Is it that reply? Ṣé bá máa ráwọn tí wọ́n sọ pé yes, wọ́n sọ pé yes, àwọn yẹn ní wà ó yá o, will you marry me? Kò ní dáa fún ọ. Mo gbé, mo tẹ́.
Ìdúró sí, ìbẹ̀rẹ̀ ò sí, ìdúró sí, ìbẹ̀rẹ̀ ò sí. Fẹ́ni ó gbọ́dọ̀, fẹ́ni ó gbọ́dọ̀, fẹ́ni ó gbọ́dọ̀ mi yó.
Farabalẹ̀ ṣe àlàyé fún mi.
Ṣé ti rí ta ṣe kúrò níbi street Palm Avenue yẹn? Tá a bá jáde síbi ẹ̀yìn tí junction yẹn, táwọn boys tọkọ̀ ṣe jáde síta nìyẹn. In fact, wọ́n tẹ̀ ti pa driver mi báyìí. Wọ́n ti pa driver mi.
Wọ́n tó mélòó?
Wọ́n tó bí mẹ́rin. Ìkan ga báyìí, ìkan kúrú, dàbí Putin ti ràn ẹ̀ báyìí.
Immediately tí ọ̀rọ̀ yẹn wá ṣẹlẹ̀, kí ló dé tó gba nearest police station lọ àbí kò phone any number tó bá mọ̀?
Yes, àmọ́ ní case rí. Kò sí mind mi ń bẹ̀.
Ara ta máa ń sọ ni o ò ní case rí. So ṣé yẹn ló sọ fún wa pé o ò gbọ́dọ̀ mọ nearest police station? Àbí bíjọba ṣe máa ń fi àwọn phone numbers sílẹ̀ lórí rédíò, lórí tẹlifíṣọ̀n, nonchalant attitude kò jẹ́ kẹ́ ẹ worry, kò jẹ́ kẹ́ ẹ wò pé ẹ lè ní ìdí ẹ̀ níjọ́ kan?
Tó bá dẹ̀ yá, gbogbo ẹ̀ṣẹ̀ náà orí ìjọba la máa ń darí ẹ̀ lé. Ok. Ẹ jẹ́ n rí àwọn documents mọ́tò yín yẹn. Àwọn ibi tá a máa bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, ah, yes sir. Wọ́n ti gbé lọ pẹ̀lú mọ́tò. Wọ́n ti gbé lọ pẹ̀lú mọ́tò. Inú mọ́tò mi ló wà. Ah, ẹ wò carelessness mi.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ẹ ń sọ fún mi pé original document inú mọ́tò ló wà.
Inú mọ́tò ló wà.
Ẹ photocopy ńkọ́? Ẹ ní.
Mo ṣe, mo ti ṣe, mo ti ṣe.
Ah, ẹ lágbára. Bó kí ló dé tẹ̀yin èèyàn máa ń ṣe báyìí?
Carelessness ni.
Immediately tẹ́ bá ti ra mọ́tò, ẹ ti ṣe photocopy. In fact, photocopy ló máa máa wà nínú mọ́tò pẹ̀lú ilẹ̀ máa máa gbé kiri.
Bẹ́ẹ̀.
Original copy láti wà nílé ní àbọ́fíìsì yín.
Carelessness ni.
Ẹ̀yin náà gbà pé careless. Ẹ gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
No wàhálà. Ah. Ṣe lè describe bí wọ́n ṣe attack yín àti èèyàn wo lẹ lè identify nínú wọn?
Mo mọ àwọn méjì nínú wọn. Ìkan wà nínú wọn, ó ga báyìí. Ìkan báyìí ó kúrú ṣùgbọ́n ó tì ń tirun ẹ̀. Ó tì ń tirun ẹ̀.
Ó ti ń tiẹ̀. Rapino.
Yes sir, ẹ ti mọ̀.
Ìwọ máa worry. Àwọn nǹkan tí n bá ti ń bi ẹnì kó máa dá mi lóhùn. Tí mo rò pé ó máa ṣe nísìnyí. Ẹ gbà.
Ìgbà wo la máa bá mi gbé dé, daddy?
Ẹ ń láti ṣe statement. Ó yẹ kí n ní kẹ́ lọ sórí counter, but ẹ farabalẹ̀ ṣe statement yín.
Ẹ ṣé.
Ẹ farabalẹ̀, ẹ má gbọ̀n. Ṣe rí statement ẹ máa ṣe, ẹ máa gbé láti bẹ́ ṣe kúrò nílé, ibi tẹ́ ń lọ, mission yín lọ síbi tẹ́ ń lọ, bí wọ́n ṣe attack yín, time tí wọ́n attack, iye èèyàn tẹ́ rí, báwo ni wọ́n ṣe múra, bá ẹ ṣe débí.
Yes sir. Yes sir. Yes sir. Yes sir.
Ẹ document gbogbo ẹ̀. Ẹ ṣáà mọ plate number yín lórí.
Mo mọ, mo mọ, mo mọ, daddy.
Ó mọ̀. Gbogbo ẹ̀ náà lẹ máa fi síbẹ̀.
Ẹ ìgbà wo la máa bá mi gbé mọ́tò mi wá?
Ẹ̀yin ẹ ṣáà ṣe statement náà. Ṣe lè gbọ́?
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ farabalẹ̀ ṣe é.
Ibẹ̀ mo wà yìí. Bàtà mi dà?
Ó ń béèrè lọ́wọ́ ara ẹ̀ wípé níbo lòun wà.
Ta ni ẹ?
Ó fẹ́ mọ̀ mí, Rẹ̀mí lẹ́kún ọmọ ayọ̀ ni. Mo wá kí ẹ nílọ ni. Tó bá kọ̀ tó jáwọ́ nínú gbogbo ìwà burúkú tó ń wù yìí, òjò ẹ̀sìn ẹ̀ tó ṣú, ó ti tó láti rọ̀. Wò ó, jáwọ́ o.
Irú àlá wo leléyìí? Èmi Rapino. Bí igbá ẹyin wọn bá bá àpáta ṣọ̀tẹ̀, ọ̀nà àti parun wọn ná ń wá. Èmi Rapino. Jáwọ́ nínú kíni?
Èmi là kẹ́kẹ́ ó ta yín. Èmi ní kìnìún tí ń bú ramúramù nínú igbó.
Ọlájídé, ẹ̀mí ló mọ̀ pọ̀.
Ẹ̀mẹ́ta ni.
Etí rẹ̀ kí ló fi ń gbọ́?
Mo fi ń gbọ́rọ̀.
Ọ̀kárí ọjọ́ ọmọ tí mo nífẹ̀ẹ́ sí dénúdénú, mo fi pè ọ́ sákìsì ọ̀rọ̀ tí mò ń sọ yìí lórí ọmọ tó ń wádìí rẹ̀ tó ń wádìí kọjá wọn bíbẹ̀. Bẹ́ẹ̀ ni, jáwọ́ ń bíbẹ̀ torí àpáta lọmọ ẹ̀, ẹ̀yìn sì ni wọ́ tó bá forí sọ pínrín ọ̀fọ́ o, olódì rẹ̀ ò sì ní fọ́.
Àṣẹ. Ẹ wo bàbá, ẹ wo ọmọ ọgbà lèmi, mo ti sá lu ọgbà, ó yẹ kó gbàgbà mi. Wo ọmọ yìí ti fẹ́ kí n tó fojú wa rí. Ẹ wo, ṣé kí n sòótọ́ fún yín? Ó ti fẹ́ yọ mí iṣẹ́. Ọ̀gá wa ti sọ fún wa pé dandandandan a gbọ́dọ̀ rí mú. Mo dẹ̀ mọ̀ pé mi lẹ́ni méjì, mi lókè, mi lẹ́yìn ọ̀run, mi lẹ́ni méjì tó kọjá yín. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá lè ṣe fún mi tí mo máa fi rí mú òun ni kẹ́ bá mi ṣe. Ẹ jọ̀ọ́.
Ọlájídé,
Mo dá yín lóhùn.
nígbà mo wádìí ọmọ yìí kan, ọ ti sáré títí títí Ó ti sáré tọ ohun Olódùmarè ọba àgọ̀tún. Wọ́n ní kíní lé olóṣù ajé ẹlẹ́bọ lóògùn òun àfáà. Wọ́n ló lè wúwo lóde àìkú jẹgbure pẹ̀lẹ́rẹ́ odò torí odò ò ní sàn kẹrẹ ọba wọ́. Má robi rò ó, kọ́ fílẹ̀ gédéǹgbé sáyé ara rẹ̀ kọjọ́ sáyé. Kọjọ́ sáyé. Àmọ́ Ọlájídé, má mi kàn, má mi kàn, má mi kàn. Tọ́rọ̀ bá kalẹ̀ tó kọ òkè oníbì kan wọ́n gbé sí ẹ parí iṣẹ́ kan fún ọ. Ẹ̀yin ó dùn bí ìṣọ́ra fún wọ tọwọ́ ayé òfin ní tẹ́wọ̀, àmọ́ òfin lẹ̀ sáyé ara rẹ̀. Iṣẹ́ ọ̀hún wá ń pè ní ọ̀sáré títí ọ̀dọ́mọ òṣòro gíogío ọ̀rìnrìn gbẹ̀rẹ̀ ó ti dọ́mọ Ọ̀rúnmìlà. Ọba bukéńbí ti fapá sí tán, ọba rárá mi oṣù tí ò lè dìde. Ibẹ̀ ló ti pàdé òrìṣà ńlá òsèrìmàgbò, yóò da agbára tiẹ̀ tì ọ́ lórí tó máa fi sùnsùn rí ọwọ́ rẹ̀ kààbò ìwọ́n ni wọ́n ni wọ́n máa fún sùnsùn rí ọwọ́ rẹ̀ kààbò ìwọ́n ni wọ́n ni. Wọ́n kí wọ́n sí bẹ́ẹ̀ nìyà olùmọ kò ní ó sílẹ̀kùn ààbò tiẹ̀ lẹ̀ fún ọ. Ọlájídé, ààbò bò ọ́, àmọ́ ọmọkùnrin yìí lẹ̀.
Ó dẹ̀ sure pé honourable máa gbé owó yẹn wálé lọ́sùn láṣà.
Nínú nǹkan tẹ́ ń sọ yìí, Ọlọ́run, mo sure. Gbogbo conversation wọn pátápátá ni mò ń gbọ́ lórí fún pẹ̀lú àwọn àtàwọn client wọn. Tó ní pé máa gbóyè wá ní latest by 2 níjọ́ Thursday. Tó bá máa fi di bí ìjọ Friday, ó pẹ́ ju bí i 4, ó ti máa ní Papillon, ó máa lọ share owó yẹn.
Okay, ìwọ má worry. As far as tí information tí wọ́n fún mi tó bá ti wà accurate, má worry, a máa ṣiṣẹ́ yẹn. Má worry.
Àmọ́ ẹ wá dúró náà, tójú bá yẹjú, kóun máa yẹ ọ́. Ṣé rí owó yìí, mo ti gbẹ́mìí lé gidi. Nítorí pé mo fẹ́ fi travel ni, torí èmi gan mi fẹ́ bá wọn ṣiṣẹ́ mọ́, ó ti sú mi.
Ìwọ má worry. Táwa bá ti lo owó ní Friday, ó pẹ́ ju àwa rírú ẹ̀rí Saturday owó tiẹ̀ máa tẹ̀ lára ṣùgbọ́n.
Ṣé ẹ sure?
Fọkànbalẹ̀, fọkànbalẹ̀.
Ṣé ẹ sure? Ṣé bá ṣe sọ ló ṣe máa wà ṣá?
Sure.
Ẹ jọ̀ọ́, torí èmi náà mo ní ìdówó yẹn gidi o. Mo sọ fún yín, mo fẹ́ travel, mi fẹ́ bá wọn ṣiṣẹ́ mọ́, ẹ jọ̀ọ́.
Mo understand, má worry.
Jídé.
Yes, sir.
Medical report ẹ yìí ó serious o. How manage ó ṣe ṣe tí malaria fi wọ̀ ẹ́ lára tó báyìí? Because percentage malaria yìí ó high gan. Kí ni ò ń wò?
Ẹ̀sà kò tí ẹ yé mi náà. Ìjẹta ló kọ́ ṣàdédé bẹ̀rẹ̀, mo kọ́ rí pé ó ń rẹ̀ mí. Bí mo ṣe ṣubú lulẹ̀ nìyẹn. Nǹkan tí mo mọ̀ mọ́ nìyẹn. Lọ́pọ̀lọpọ̀ àwọn neighbor náà kọ́ sáré rush mi lọ sí hospital. Kọ́ ló ń ṣàánú mi ni.
Wàá ti máa ráwọn symptoms kéékèèké, ò fura ni.
Bẹ́ẹ̀ ni sà.
Because kí malaria tó tó báyìí lára èèyàn, bí kò ti máa weak, kò ti máa rẹ̀, kójú ti máa ṣú àbí nǹkan kan bẹ́ẹ̀. Ah, pẹ̀lẹ́ o.
Yes sir.
Kí ló wá fẹ́ ká ṣe báyìí?
Ẹ ṣé sà. Nǹkan tí mo kọ̀ pé kí n wá bẹ̀yìn fún ni pé bí akẹ́jẹ́ kọ̀ fún mi ní ọjọ́ mélòó kan kí n lè lọ tọ́jú ara mi. Tí má dẹ̀ tí wà òkè, màá lè padà sẹ́nu iṣẹ́.
Why not? That is what. Ìlera lògùn ọrọ̀. Ah, Ọlọ́run kò ṣàánú gbogbo wa. Ẹ̀mí ṣẹ́gun jẹ̀mí èèyàn lọ. Kò sí ní tó ní kí ìjọba má fún ẹ ní leave láti lọ fi tọ́jú ara ẹ̀. Wọ́n á fún ẹ ní sinmi. But all you need to do is this. Lọ put it into black and white paper. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ẹ, bó ṣe ṣe ẹ́, then bó ṣe need ìsinmi. So tó bá lọ kọ́, kó staple ẹ̀ mọ́ medical report ẹ̀, I mean doctor's report ẹ̀, kó dá padà fún mi.
Okay, sir.
Ṣó ti gbọ́?
Yes, sir.
So àmọ́ àfún ẹ láyè kó lọ sinmi náà ni.
Yes, sir. Yes, sir.
All right, my dear.
Okay, sir.
Okay.
Ẹ̀hẹ́, irú irun wo gan-an ló wà lórí mi? Crochet. O sure? O sure? Má yẹ kí customer wá bá wa ṣe irú ẹ̀ kọ́ máa ṣe nǹkan míì lé lórí o. Better. Ó yà, ah, òun lọ́wọ́ ẹ̀ ń gbọ̀n yìí, Ọlọ́run kan tó fọwọ́ gbé. Ah, ẹ̀yin ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Nǹkan kan lè Tó bá rí nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi, ó yà mí lẹ́nu, mo ṣí ẹnu lẹ̀ báyìí.
Ó pọ̀ gidi gan ni.
Boyfriend ọ̀rẹ́ Bímbọ́ máa ló invite wa láwọn tá a jáde, tá a lọ sótẹ̀l. Àdẹ̀dẹ́bẹ̀ àkẹ̀dẹ̀ ẹ̀ enjoy, àkẹ̀dẹ̀ mu ọtí, àkẹ̀dẹ̀ ṣe fàájì. Tó bá dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ all of a sudden.
Ó ṣe kí ẹ sọ fún pé ẹkẹ ní ìdàkẹ́ lójú fún yàrá yàrá. So you, hey, hey, Mr. Man, lójú ẹ̀ sókè mi àṣàlà lọ́rọ̀. Ọ̀gá ẹ̀, ó gbé owó kan wọlé lánàá. And you are supposed to take it to bank today by 3 p.m. So now we are here for the money. Where's the money?
Owó.
Yes, owó, money, kudi, ego.
Wọ́n ti gbé sí báyìí.
Ọ̀gá, ọ̀gá, ìjọ, mo lọ́rọ̀, mo lọ́rọ̀. Bóyá owó tí ṣé a máa gbé wọlé tó wà nínú yàrá wọn lóye, bóyá òun ló ń béèrè fún ẹjọ́. Ó wà nínú yàrá, ẹjọ́.
So, I'm with us. Let's go.
Yé.
You, I'm coming back to you. I am coming back for you. Move. Move it! Move!
Yé.
Ẹni tó bá mẹ́sàn láàárín màá fi wọn fọ́ orí ẹ̀.
Owó tí wọ́n sọ pé wọ́n ti gbé lọ sí bank, òun lélẹ́yìí. Boss, confirm, confirm. So now, back to you. I'm sure pé wàá rí kà nínú Bible àti Quran fẹ́ni tó bá parọ́ máa ń pàdánù ni. But o kò choose bó fẹ́ kú àbí. Judgment. So now, let's go. Movement.
Ah, ó kọ ẹnìkan. Kí ni ẹ? Ó kọ èèyàn kan.
And who could that be? What are you doing there? Who are you? Come out. Just come out like this. Come out. Like, kí ló ń ṣe?
Mo ṣe kọ́kọ́.
Yeah, kneel down.
On your news, àlàyé bá ẹ sọ̀rọ̀, ojú ló bá sọ̀rọ̀.
Jazo, ṣòwò gbogbo nǹkan tá à ń ṣe pátá gẹ́ yìí record.
Eh?
Rárá o.
Gbogbo nǹkan tá à ń ṣe ló ń record.
Oh, rárá. Rárá o.
Let me have that phone.
Yé, mo gbé o. Yé, mo gbé o.
Give that phone to me.
Yé, kú o. Yé, yé.
Like seriously, you are right oh.
Let's go, let's go, let's go.
If you make any move, tẹ́ bá make move, ẹ máa kú dànù ni o.
Ó di dandan kan ríjà ejò. Wọ́n ti tọ́ka nínú mọ́lẹ̀. Ó di dandan kan ríjà ejò. Ajá tó wọlé tẹkùn.
Oh my God. Hey! Ha! Tẹlifíṣàn mo ti máa ń rí nǹkan tó ṣe mo rí yìí o. Azin, wọ́n ní ní bàbá irọ́. Ó ṣojú mi kòró ní bàbá òfófó. Màá sọ eléyìí tí mo rí. Lọ́mọ kékeré náà ló bá yìnbọn yẹn tako tako. Bóyá yìnbọn yẹn báyìí, yìnbọn yẹn ń lọ lórí wọn. Mi ò rí irú ẹ̀ rí.
Tó sọ mi fún tó bá dẹ̀ ẹ̀rọ ọmọ kékeré tó ń control wọn pé ẹ máa yìnbọn lọ kọ́ máa sórí ibi tó ní níta wà gọ́gọ́ lọ́nà kọ́ yìnbọn sí pé kọ́ yìnbọn sórí Ọlọ́run tẹ̀ ló yọ orí kó wa yọ pé I escape ìbọn yẹn ò bá wa.
Bẹ́ẹ̀ ni o.
Ìbọn ò bá yín. Ẹ tẹ ẹ̀gbọ́n náà rọ tẹ́lẹ̀ ń sọ Rapino. Kò sẹ́ni tó mọ Rapino o. Ìgbà tó pé yín náà ń gbọ́n news. Ẹ kí ń gbọ́ nǹkan tó ń lọ ń gbòòrò tó pé orí IG lẹ́jọ́ máa ń wà ní 24 hours. Kò sẹ́ni tó mọ Rapino. The only àdúrà tí gbogbo wa ń gbà òun ni wípé ọjọ́ kan báyìí ọwọ́ pálá báyìí ó máa ṣẹ́gi.
Ó yà ṣẹ́gi ni o.
Sọ̀rọ̀ Rapino lẹ̀tẹ̀ sọ lẹ́tẹ̀ mo tẹ̀ wá rú bẹ́ẹ̀ nǹkan ṣẹlẹ̀ àbẹ́ wọ́n fẹ́ gbọ́ ọ̀tá yín lọ.
Ọ̀rẹ́ mi, onídìí láti rí. Onídìí láti rí. Ó máa yà ẹ́ lẹ́nu. Azin, kí ọ̀gá máa yìnbọn takotako. Kó máa lọ lórí ẹ̀. Mi ò rí rí. Nínú tẹlifíṣàn mo ti máa ń rí o.
Ó ṣàpẹ̀lẹ́ ẹjọ́ kí lẹ mú bọ̀ mi tẹ̀lé tẹ̀lé. Ṣọlá.
Tí má mọ̀ pé bí iṣẹ́ wa ṣe máa le tó nìyí, èmi ò bá má gbà ó. Ah, iṣẹ́ tí ò jẹ́ kí yàn ní time fúnra ẹ̀, yàn ní time fẹ́ bí kò ní fara.
Jídé, má sọ̀rọ̀ báyìí. Iṣẹ́ ńlá tí mo ní lọ́lẹ̀. You understand? I mean, ṣé wọ́n pé béèyàn bá wà láyé tí ò bá níṣẹ́, bí òkú ló máa rí. Béèyàn ò ṣe kò ní jẹ.
Ọlọ́run ẹ̀ kí wọ́n wáyé asán ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dẹ̀ ló wà tó yìí ń wáṣẹ́. Láàrin mi àti ẹmọ kó wà ti di sport, kí la fẹ́ ṣe sí? Àti yan náà. The only point tí mi kọ́ rè tó give me rẹ̀ lọ́rọ̀ family yẹn. Tó bá mọ nǹkan tí àwọn mi bá mi fà lọ́wọ́ yìí, kò easy o, kò kéré o, ó ní agbára gan-an.
Ìwọ náà ṣe yẹ rí point nínú nǹkan tí mò ń sọ ni. Kọ́ ló ń ṣàánú wa ni, ó ti sú mi.
Bó má jẹ́ kó sú ẹ, má jẹ́ ó sú ẹ, Jídé, má lọ sú ẹ.
Mo ti gbọ́.
Ah, má jẹ́ kó sú ẹ, iṣẹ́ ìdèbí èrè lágbára Ọlọ́run. Sọ á fa ọ̀rọ̀ ti bí.
Ah, o kò tí ì sọnù mẹ́ rárá. Má yẹ kí n tún ẹ, kò tí ì sí wàhálà tí mi tí ì ṣe. Gbogbo àdúgbò yẹn mo ti fọ fọ fọ, kò tí ì sẹ́ni tí bẹ́ẹ̀. Nǹkan tó dà ò tí ì ti bẹ̀ yọ.
Tí yóò bá dẹ̀ rí ẹni apprehend, ọ̀gá ò ní gbàgbọ́ pé yàn ń ṣiṣẹ́.
Wọn ò ní gbàgbọ́. Ọ̀gá rí wa bẹ́ni pé a ṣe nǹkan kan rárá ni.
But tó bá jẹ́ wọn náà ló gbéṣẹ́ fún yàn tí ó achieve ẹ̀, wọ́n náà rí bẹ́ẹ̀ ni pé kò ṣe nǹkan kan ni.
Airport tí ẹ̀kú iṣẹ́ ló máa mú iṣẹ́ yá. Ṣebí wọ́n tiẹ̀ máa sọ fún wa náà pé ẹ gbìyànjú òun lánàá máa fi mọ̀ gbókè nǹkan tá à ń ṣe àwọn náà mọ rírì ẹ̀.
Wọ́n máa tẹ́ra mọ́ṣẹ́ ni. Ọ̀nà tí a ní jẹ́ kó sú wa ní ipá àní jẹ́ kí ipá kún wa ni. A máa tẹ́ra mọ́ṣẹ́ ni. Àwọn nítorí máa ṣiṣẹ́ náà kí wọ́n máa tiẹ̀ lè sọ pé bóyá ọmọ kan mẹ́rin.
Kí ló fẹ́ ṣe?
Yàtọ̀ kò kan tẹ̀lé.
Má jẹ́ àlùkò kankan, kò ṣe múùdì yẹn rè, kò ṣe táìmù tá a lè máa lògùn nínú.
Ẹ ṣé òun ló máa apprehend ta fẹ́ mú ni?
Airport wọn náà tiẹ̀ jẹ́ ká plan pé ok, báwo la ṣe fẹ́ gbé o, irú gbèsè wo la fẹ́ gbé o, kí la fẹ́ ṣe next o.
Bóyá mo gbọ́ ẹ.
Ẹ̀hẹ́n. Ah.
Ṣé ó dá ẹ lójú pẹ̀lú nǹkan tó ń sọ ìṣá?
Ó dá mi lójú gidi gan-an. Bó ṣe ń yẹ ẹ̀yin méjì lẹ́nu bẹ́ẹ̀ ló ṣe ń yẹ mí náà lẹ́nu. Nǹkan tó tún wá amaze mi ni pé ṣe ni pásítọ̀ ní káwọn prayer warrior kó máa pray fún, kó máa gbà, ó dẹ̀ gbàdúrà, tó bá yẹ bóyá ń gbàdúrà fún, tó ń gbàdúrà fún, I'm very sure kó máa repent. Àti pé ṣojú mi gan ló fi ń lọ ńgbà tó lọ. Ṣé ni mò ń wò pé àbóhun ni, àbóhun kọ́, àṣepọ̀hún ni o.
Ọ̀rẹ́, bóyá ṣàlàyé fún mi gẹ́lẹ́ náà nìyẹn.
Ìyẹn Rapino náà.
Àfi bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́ rí.
Kí ni wo Rapino wá dé church? Ṣé irú ẹ̀ ló ń wá church ni?
Bẹ́ẹ̀ ni òun ni o.
Bọ́ ẹ dúró, torí mo ń try láti get nǹkan tẹ̀ ń sọ. Ṣé ìgbà tí wọ́n rí Rapino, bí irun ẹ̀ ń ṣe pọ́n yẹn, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí?
Mo èmi ò mọ̀ ń pa àyàn, àti pé ìgbà tí mo tiẹ̀ rí fìlà wà lórí ẹ̀, mi ò mọ̀ bí a ó pọ́n àbó funfun.
Ó fi fìlà sórí. Ó lè má jẹ́ Rapino o, torí mi ò believe nǹkan tẹ̀ ń sọ o.
Mi ò rí yìí. Lẹ́yìn méjì kẹ́ má sọ mi di wèrè torí mo mọ̀ nǹkan tí mo sọ, ojú mi báyìí kò lè tàn mí jẹ. Mo mọ̀ nǹkan tí mo sọ, òun ni mo rí náà.
Rapino.
Wo babes, kò sẹ́ni tọ́lọ́run ò lè yí padà.
Ah, kò sẹ́ni tọ́lọ́run lè yí padà.
Bẹ́ẹ̀ ni, kò sí.
Ṣé bíi ti Rapino wá ni?
Wo, ah, mo ti gbọ́. Bí Sọ́ọ̀lù bó ṣe ya wèrè tó, Ọlọ́run yí padà sí Pọ́ọ̀lù.
Kò ní point. Kò sẹ́ni tí ò lè repent.
So, mẹ́nu kúrò ń bẹ̀ mẹ́.
Sóòlù nìyẹn.
Ọ̀, mo ti gbọ́.
Sóòlù nìyẹn, kò ń ṣe Rapino, that notorious robber tó ń pa kúkúrú tó ń pa gíga. Ìyẹn Rapino náà.
Babes, kúrò lórí ẹ̀jẹ̀ àṣọ ẹ̀bí.
Ọ̀rẹ́ mi, cheers. Bá mi pé stylist ẹ̀ kọ́ bá mi.
Kò fọ́nì o. Rapino gba aṣọ lọ́rùn yín. Ó gba aṣọ lára yín, ó gba uniform lọ́rùn yín.
Ó serious sir.
Kò yé mi sà, mi ì rí rí sà, inú fíìmù mo ti máa rí sà. Péwú.
Ó lágbára.
Ok, ní tí mo fẹ́ bèrè ni pé ṣé ńgbà tó fẹ́ gba uniform ọ̀rùn yín, ṣé ó dìde wá bá yín ẹ bọ́ fún voluntarily ni, àbó fagídí gbà, àbó command or what?
Kò súnmọ́ wa sà, látọ̀ nǹkan mi ì sọ pé báyìí ló yẹ lọ.
Kò súnmọ́ wa.
Ok, but báwo ló ṣe gba aṣọ lọ́rùn tiyín tí ó gbà lọ́rùn Jídé?
Kò yé wa.
Ẹ sà, n tó ń yẹ̀ mí náà lẹ́nu nìyẹn. Torí nígbà tí aṣọ kù lára wọn, nǹkan nípa aṣọ tọrùn mi ò kúrò. Nǹkan tí mo wá rò náà ni pé bóyá ṣe mọ̀ pé kémi tó kùn ní láàárọ̀ yìí, mo ṣe prayer, mo pariwo orúkọ Jésù kò dúró tì mí. N tí mo rò pé òun ló máa jẹ́ nìyẹn.
Oh, I see.
Kí ló ń sọ lẹ́nu sá? Èmi ń pray.
Ìwọ pray.
Àkí tó kù ní láàárọ̀, bá tó dé lóru, mo máa ń pray.
Ìwọ ńkọ́?
Mo gbàdúrà sà, in fact ìjẹta mo ṣe ṣòro. Mo fẹ́ gbàwẹ̀ lọ́bẹ̀rẹ̀ ni, bọ̀n kò eré lè pọ̀. Ṣe terrible thing máa fi Jésù kalẹ̀ mọ́ wa. Èmi náà pé Jésù, Jésù lèmi náà pè.
Ìwọ náà pray.
Àmọ́ pray.
Àbí kì í ṣe orúkọ Jésù lẹ́yìn pé?
Òun ni.
Jésù Kristi là ń pè.
Àbí orúkọ èṣù lẹ́ ń pè?
Àìrọ̀ Jésù Kristi ni. Jésù Kristi.
Mo kọ̀ rí pé Jésù mi ò fi mí sílẹ̀ náà ni.
Tí wàá fi wá sílẹ̀, tí wàá travel.
Ok. Kí ló dé ó gba aṣọ lọ́rùn tí àwọn junior officers tó tẹ̀lé yín lọ, kí ló ṣe fáwọn yẹn?
Àwọn ò wọlé sà, àwọn alọ́ kojú ẹ̀.
Àwọn yẹn wà ń tà sá.
Ìta ni wọ́n dúró sí sà, wọn ò wọlé.
I see. I see. I see. And then àwọn ìbọn nǹkan nǹkan tẹ kó dání nǹkan, ṣé ó gba gbogbo yẹn náà ni?
Kò tiẹ̀ fọ́kùn.
Kò fọwọ́ kàn.
Nothing sá.
Èèyàn gba aṣọ ó fìbọn lẹ̀.
Nígbà tí ò wá fọwọ́ kan ìbọn ọwọ́ yín, kí ló dé tá ààrẹ ni tó lè attempt láti shoot ẹ̀?
Àṣà ọ̀gá ó yẹ kó yé yín. Àìrò condition yẹn ó yẹ kó yé yín sà.
Kò ṣe dúró wò sá.
Ẹ̀gbọ́n ẹ̀ náà.
Àkọsí dúró.
Kíyàn yìí ṣáájú kó gbàdí jáde, ó yẹ kó yé yín sà. Irú à ó ti kọjá ordinary.
In fact, oníkálukú jà fún rẹ tá a fi kó bẹ́ẹ̀.
Hey, Rapino of Africa. Ṣé bẹ́ẹ̀ ló strong tó ni?
Ó jù bẹ́ẹ̀ sà. Ó jù bẹ́ẹ̀ sà.
Ó ń ṣeré ni.
Yes sir.
Tí bàtà bá ń ró lárojú, ó ṣetán àti ìyá ni.
Yes sir.
Mo promise you. Very soon, ọwọ́ ìjọba máa tẹ̀.
Yes sir. Bí relief sir. Bí relief sir.
Nítorí anyway, bóyá kẹ́ fún mi ní time fún mi. Ẹ fún mi ní time fún ara mi. Ẹ máa lọ.
Okay sir. Okay sir.
Ẹ fún mi time. Màá padà pè yín.
Yes, sir.
Màá pè yín.
Àwa tó wà láti àpẹ ìlú kan lẹ́yìn délẹ̀ ẹ̀kan fún mi báyìí.
Yes, sir.
Ìlú ẹ̀ láyé mi. Wáyé pé ṣòkòtò ló gbà máa gbé lóńgbò bọ̀
Wọ́n ló ń gbà
Rapino. Ó gbàṣọ lọ́rùn àwọn officers.
Jago ní kí n gbàgbé. Mi ò ní gbà. Ẹni tí mo nífẹ̀ẹ́ jù láyé mi ni ìyá mi. Tó bá sọ̀kalẹ̀ wá bẹ̀ mí gan, mi ò ní gbà.
Ẹ jọ sá ọ̀gá, ẹ má bínú. Sẹ́rí, ẹ má wo bóyá ipò tí a jẹ́ sí yín o. Gbogbo èèyàn kéèyàn tó bá wù kó lè sẹ̀yìn, ẹ sọ fáwa. Ẹ̀yin ò nídìí kẹ́yìn sẹ̀ tó máa ti kẹ́ máa da ara yín láàmú mọ́. Àwọn ò bá wí. Àwọn ẹkún wọn kò sẹ́ni tó kọjá bá wí tó bá ti sẹ̀yìn lọ́dọ̀ ọ̀rọ̀ tiwa.
Ẹ ọ̀gá, ẹ má bínú. Ẹnikẹ́ni tó bá wù tó bá tiẹ̀ ṣẹ̀yìn, tẹ́ bá sọ fún mi, máa lọ bẹ́ẹ̀ nìyẹn, máa mọ bí màá ṣe wá bẹ̀ yín, ẹ má bínú.
Àjọkẹ́, ìwọ gangan ló ṣẹ̀ mí.
Àjọkẹ́, make I no lie for you. Nǹkan tó ṣe lánàá ṣe ń bínú, like e still dey vex for you like mad. Kò yà wọ́nà tó ṣe máa bẹ nìyẹn. E still dey vex o.
Ọ̀gá, ẹ má bínú sí mi. Ẹ wo ẹni tí à ń sọ yìí, kò ń ṣe pé mo fi taratara mọ́ ọ.
Ẹsẹ̀ mi má ṣe rìnrìn kúrìn lọ́jọ́ tí ebi bá ń pọ̀nà.
Àjọkẹ́, Àjọkẹ́,
Ìwọ ẹsẹ̀ mi má
jọ̀ọ́
Ẹ káàsán.
ṣe rìn lọ́jọ́ náà.
jọ̀ọ́ jẹ́ rí.
Mi ò mọ̀ yín o.
Ẹ mo ṣáà rí pé Yorùbá ni mo sọ, mi ì dẹ̀ lè ṣe àìdá fún ẹ, jọ̀ọ́ jẹ́ kí n rí.
Ẹ̀wọ̀, ẹ má bínú, ẹ mo busy, wọ́n rán mi iṣẹ́, mo ó urgent.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ó yẹ kó mọ̀ pé tó fi mú mi tí mo dárúkọ ẹ̀, wàá mọ̀ pé mo ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀. Jọ̀ọ́ jẹ́ kí n rí. Fún ọba, má bínú, torí mo ti máa ń yẹ lọ́nà kò ń ṣe nǹkan, kò ń ṣe nǹkejì, kò ń ṣe nǹkẹta tó ti máa ń gba bíbá ìkọjá. Bọ̀ ìwọ lè máa wò mí. Mo kàn fẹ́ jẹ́ kémi àti ẹ mọ̀ra jù báyìí lọ ni. Kò sí nǹkan kan mí tí mo fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Àbí kí ló rò?
Wọn kì í ṣe ẹ mú kánjú.
Ẹnu sùúrù. Èmi náà mọ̀ pé ó ń kanjú. Èmi náà dẹ̀ rí, èmi náà níṣẹ́. Ẹ ṣe pé mi ò níṣẹ́. Ọ mo pé tá a bá mọ̀ra jù báyìí lọ, ó máa ṣàwọn méjì láǹfààní. Ẹ bóyá kó o fún mi ní nọ́mbà ẹ̀, kí n kàn ní nọ́mbà ẹ lọ́wọ́. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tèmi náà bá kọ̀ rí pé mi ò ṣiṣẹ́, kí n kàn máa pè é, ká lè sọ̀rọ̀.
Mi ò fún nọ́mbà mi.
No, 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 a má rò ó, mi ì lè ṣe, mi ì lè ṣe nǹkan tí ò dá sí ẹ. No, mo kàn fẹ́ ní nọ́mbà ẹ lọ́wọ́ pé bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí mi bá ti níṣẹ́ lọ́fíìsì, kí n kàn pè ẹ́, hello, ṣòwò àpá Àjọkẹ́ o, kí n lè kí ẹ, ló bá tán.
Ẹ má fi bẹ́ẹ̀ máa pè mí o, torí ibi tí mo ti ń ṣiṣẹ́ wọn fààyè gbà ká máa rí fún.
Mo understand, ó yé mi náà. Èmi ni màá fi calls dààmú ẹ, kí ni máa pè é ṣùgbọ́n. Àjọkẹ́, ah, ga ọ. Ẹ ti bímọ rí ni?
Mi ò tí ì bímọ.
Èmi náà tẹ̀ mọ́ pé ó ti bímọ. Bọ̀ ní kí n béèrè lásán ni. Ẹ má bínú ẹ.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Èrò àwọn padà kò ṣe ń bínú sí mi náà. Ẹ gbọ́kànlá, ṣùgbọ́n mo tí kára ẹ̀.
Ìpayín kékeré jìnnà rere, jìnnà rere sílé mi.
Ó di iṣẹ́ báyìí. Bá pọ̀ nílé bá ń sọ fún wọn pé kọ́ pé mi.
Lórí ṣiṣẹ́ mi ò tí ní gbé padà wá mọ́ o.
Ó di iṣẹ́.
Ẹ̀wọ̀n pòrùn yìí pọ̀ o.
Ló di iṣẹ́ sẹ̀, ó di iṣẹ́.
Àjọkẹ́, Àjọkẹ́.
Ó sọ fún mi pé òun bọ̀ ń bí náà, báwo ló ṣe mọ ibi tí mo ti wọ̀n?
Má bínú, ṣáwọlé náà.
Mi ò like ẹ̀.
Inú mi ò ṣọ́ ẹ káàkiri. Kí ni mo fẹ́ máa ṣọ́ ẹ káàkiri fún? Bọ́ ṣó mọ̀ pé ibi tí ìfẹ́ yàn bá wà, ìyẹn ò gbọ́dọ̀ máa jìnnà síbẹ̀. Ah, ṣé kí n fi ẹ́ lẹ̀ káwọn ọkùnrin mi tún lọ gbà ẹ́ mọ́ mi lọ́wọ́? Yes now.
Ọkùnrin ò lè, ọkùnrin wo ló fẹ́ ebi èmi tí mi ò ráyè lọkùnrin kan fẹ́ máa tó máa gbà mí.
Irọ́, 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 ìwọ náà jẹ́ kí n tètè wá dáná. Tí máa yí tètè dáná, èmi náà àti ọkàn mi á lè balẹ̀ pókè o. Mo ti ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe lórí ẹ̀.
Mo dárò. Mi ò ní kó máa dáná o. Ó ṣàwọn pé mi ò ní ìyá lẹ́kọ̀ọ́, mo lè ní bàbá lẹ́kọ̀ọ́. Ọ̀gá mi, òun ni bàbá àti ìyá mi. Tó bá fẹ́ dànù, àwọn ni wà kọ́kọ́ lọ rí tí màá mọ̀ pé lóòótọ́ o, onífẹ̀ẹ́ mi ò lè fi fẹ́ mi.
Ẹ kò sí wàhálà lórí yẹn, yẹn ló kéré jù. Sọgbà ìgbà wo ni mo lè rọ́gà ẹ̀? Ẹ ìgbà wo mo lè rí wọn tí mo lè wá yọjú sí wọn? Because mi ì mọrú iṣẹ́ tọ́gẹ̀ ń ṣe, mi ì mọrú àsìkò tí ọ̀gá ẹ̀ máa ń ráyè àtìgbà tán kì í ráyè.
Ṣó serious ni?
Mo serious now.
Okay. Ọ̀gá mi máa ń ráyè ní every Wednesday because Wednesday báyìí wọ́n fẹ́ jáde, wọ́n fẹ́ sinmi. Gbogbo àwọn tó yẹ pé wọ́n fẹ́ rí tán ráyè láti ọjọ́ lọ pé láti Monday to Monday, Sunday, gbogbo ìjọ tán ráyè Wednesday yẹn ṣá, wọ́n fi ń ṣeré, wọ́n á jẹun, wọ́n á sùn, wọ́n á dá àwọn àlejò lóhùn. So lẹ́yìn Wednesday yẹn ò lè rí wọn mọ́.
Okay. That means ọ̀rẹ́ gbogbo ọjọ́ Wednesday tí wọ́n bá ti wá sílé yín, èèyàn máa bọ́ ọ̀gá ẹ̀.
Àyòbí ni ọ̀gá mi respect.
Ẹ̀yìn ẹ̀dá, ẹ̀yìn ẹ̀dá. Ẹ báwo ni? Ṣé o ti ṣe nǹkan tó ń ṣe tó ń báyìí?
Okay. Laptop yìí ni mo wá gbà lọ́wọ́ àwọn wèrè yìí.
Laptop ọ̀gá ẹ̀ ló ní.
Ọ̀gá mi ló ní o.
Information máa pọ̀ gan lórí ẹ̀ o.
Mi ò mọ gbọ́wọ́jọ nǹkan ọ̀gá mi then ní ìwọ ní information.
Èrò mo kàn béèrè ní ẹ ilé ló lọ.
Mi ò mọ.
Campaign after election.
Ìbà láàánú ògiri òpó. Onílé oríta. Olómi lílé fẹ́ jẹ́wẹ́.
Mo gbé, mo gbé, mo gbé, mo gbé o.
Àní mo ń bínú. Torí pé mo ti mọ padà ṣe ní wọn mọ ìbà ò gbọ́dọ̀ ń mọ́ ni mo ṣe ṣe bá a.
Àjọkẹ́, àwọn ọ̀gá ti lọ.
Wọ́n tún lé agbọ́n, agbọ́n àtàwọn.
Àjọkẹ́, wake, wake.
Wọ́n jáwé dànù ó, wọ́n ríjà odi.
Àjọkẹ́,
Wọ́n ti tọ́ka nírúmọlẹ̀.
Àjọkẹ́, àwọn ọ̀gá mà ti lọ. Yé yé,
Ó di dandan kan ríjà ejò.
ó kú, ẹ gbà mí. Ẹ wo Àjọkẹ́, dìde, àwọn ọ̀gá ti lọ, mọ́ fi mú dákú ṣeré. Àjọkẹ́, Àjọkẹ́, ah, mo dára, mo ti sẹ́gbà tèmi bá mi ìbọn
Ó di dandan kan ríjà ejò.
system. Ẹ gbà mí, ta ni fẹ́ pè, ta ni fẹ́ pè, ta ni fẹ́ pè?
Bí mo wọ ajá tó wọlé tẹkùn á fẹ́ jẹ́wọ́.
Ìbọn gba ẹyọ kan, kò tó gba méjì, èmi sì ní láyẹ̀ ta kankan yìí.
Ìfìlà
Ọlọ́mọ jẹjẹ pé jọ tèmi á fò ní. Ẹ mo dé, mo gbé orú sì mú mi.
èmi ni kìnìún tí ń bú ramúramù nínú igbó.
Àjọkẹ́,
Gbogbo ẹranko wẹ́wẹ́ ẹ pa lọ́lọ́.
ah, tó o ti bá mi rí náà ni ó ń pẹ́ gbòó dọ́sẹ̀ àkárò àsùnkí lára ló mú jọ tètè bá mi lọ kọ́ bá wọn sọ àti wò mọ̀ pé omi gbóná kò gbọdọ̀ pẹ́ lẹ́nu ni. Ẹ jọ jọ torí Ọlọ́run, tètè kẹ́ bá tì mí. Ẹ ọkọ, ẹ wá, ẹ wá, ẹ jọ, ẹ wá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mo fẹ́ sáré rí yín.
Kí ló dé wò má dàbí dúró bẹ́ẹ̀ ni?
Ẹ máa bèrè ẹ jọ, ẹ jọ, mi ò ní gbà yín lákòókò púpọ̀. Ẹ mò ń gbọ́n gbà tẹ̀yìn àtàwọn ọ̀rẹ́ tẹ́jọ́ ń sọ pé ẹ ọmọ Èkìtì ni yín, pé ẹ àwọn tí wọ́n níṣẹ́ ní Èkìtì òun ni mo ní mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Yeah, ọmọ Èkìtì ni mí, mo dẹ̀ máa tọ́ níṣẹ́ lẹ́kìtì. Kí ló ṣẹlẹ̀?
Ọpẹ́ ni, ọpẹ́ ni.
Ìwọ lẹ́ni tó ń wáṣẹ́ ni?
Ẹ bẹ́ẹ̀ ni, mo ní ẹni tó ń wáṣẹ́, so mo kàn kẹ́ fún mi nọ́mbà ẹni yẹn ká lè pè.
Ọ̀nà yóò ṣe problem. Ìwọ níkẹ́ni yẹn pè mí máa.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ èmi gangan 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 ni mò ń wáṣẹ́, èmi gangan mo fẹ́ ṣiṣẹ́.
Òkèlè.
Sá.
Ṣé o tún ti dé pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ ọ̀dọ́ tó máa ń ṣe mí ní time láti waste o. Ìwọ ń wáṣẹ́, kí ló ṣẹlẹ̀ sí ẹ̀tún ṣe ń bà?
Ah, ṣiṣẹ́ bí? Ah ah ah, iṣẹ́ bí, iṣẹ́ bí ti bọ́ tí ẹ rí wọn rìtáyà mi, mo fẹ́ rìtáyà ara mi. Ṣé bí gbogbo àná lájọ rí wọ́n ní ikú tó bá ń pa ojúgbà ẹ̀ ní báyìí, òwe ló ń pa fún ni.
Kí ló ṣẹlẹ̀?
Ah, tẹ èèyàn tiẹ̀ mọ̀yàn, èèyàn mọ̀yàn, èèyàn mọ̀yàn lójú mi kòrókòrò lẹ́ni tájọ jẹ́ tájọ mú, ṣé bí ikú ṣe ń láyàn jẹnu. Èmi náà wá wò pé wọ́n ní kójú mọ́ rí bi gbogbo ara báyìí òun lè yóò fi ṣògùn ẹ̀. Lèmi náà ṣe wò pé tọ̀ jẹ́ ń tètè yá gbé bọ́dì mi Kí n wáṣẹ́ lọ Èkìtì.
Ṣòrí Òkèlè, ṣòrí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ yẹn is one of those things, shit happens. Then besides, òun ló fà á. So she was a betrayer. Ká ní kò ṣe nǹkan tó ṣe yẹn ni, you won't have any cause to ṣe nǹkan tó ṣe fún tó fi pa.
Ah,
So tí wò bá ti kọjá yàrá ẹ̀, kò sí, you have no cause to be worried.
ẹ gbà mí, ẹ gbọ́n nǹkan tá à ń sọ ni ikú mà ní àná wọn pa ẹ lóun ló kọ́ sí ẹ tí wọ́n fi pa kì í mọ̀ ṣe díẹ̀ mò ń sọ.
Gbàgbé yẹn, gbàgbé yẹn, wo mo ti.
I will talk about what? Ẹ jọ, ẹ wo bí èmi ò ní mi sígẹ́ẹ̀tì o. Ẹ wá sígẹ́ẹ̀tì fúnra yín, mo ti ó dà, mo ti fi sẹ́lẹ̀. Ẹ wo bí mo tọ̀ bóyá torí pé tí ì bá sọ kẹ́ ẹ mọ̀. Àní mo ti fi sẹ́lẹ̀ sẹ́ à ọ̀rọ̀ kúrò sọ ẹ sì sọ pé you are talk about it. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ sáà ti di mi tí mo bá sọ. So ti yẹn mo sì wà, this is time of protest. This is my protest. I leave this job. End.
O ní ṣí gate fún mi.
End gun brutality.
Ẹsẹ̀ mi má ṣe rìnrìn kúrìn lọ́jọ́ tí ebi bá ń pọ̀nà o.
End gun brutality. I'm not working again. I retire myself.
Èmi Ràbínú lẹ́yìn wá bá ń lé. Ṣé ti gbàgbé nǹkan tí mo ṣe fún yín lọ́jọ́ kìíní àná ni? Ìyẹn ò kọ́ yín lọ́gbọ́n. Ẹ tún wá bá mi lé lénìí. Ìtí màá ṣe fún yín lénìí á ju tijọ́ yẹn lọ. Kẹ́ ẹ pọ̀ ju báyìí lọ, ẹ ní pé lọlé.
Àwọn wo ló ń pé wá? Àwọn ń pé wá ojú kù. Wọ́n sọ fún yín bíbí ṣe jẹ́. Ah ah, ojú ikú rèé, dangerous zone.
Ìwọ má worry o, máa lọ sókè ní tiẹ̀ kí n finish pẹ̀lú wọn.
Ìwọ gan ti pọ̀ jù fún wọn. Ṣó eruku ara ẹ̀ gan ò tó clear gbogbo wọn ni? Ọmọ kan, ìwọ lọ sókè kó lọ máa sick, èmi máa deal pẹ̀lú wọn.
Ah!
O ò lè gbà sí ni. Gbá dáadáa bóyá o máa wá. Omi ti tán lẹ́yìn ẹja.
Gbà lọ́wọ́ mi. Oògùn rí abẹnú gọ̀ǹgọ̀. Ọ̀parun tápò máa ń bẹ lórí rẹ̀, omi rẹ̀ rèé.
Omi àfọmọ́parun.
Bẹ́ẹ̀ ni, oní ń bẹ lọ́wọ́ rẹ̀ o.
Bàbá, báwa ni mo ṣe máa lò ó?
Ọ̀kàrẹ̀. Sọ ma pé mo kì ọ́ lọ lọ́jọ́ òní pé kó o fọmọkùnrin tí ń jẹ́ Ràbínò yìí lẹ̀. Àmọ́ mo tún wá pè ọ́ padà sákìyèsí báyìí wípé àsìkò ti tó tọ́ mu o. Bẹ́ẹ̀ ni, torí gbogbo agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀, tí ń bẹ lára rẹ̀ ti bàjẹ́. Àwọn àyà sì ti kẹ̀yìn sí i. Ó bá ṣẹ̀ fi sùn múlẹ̀, ó sì ti dalẹ̀ wọn. Àsìkò ti tó tọ́ mu. Ọlákàngbá, àgbààgbà kágbà, àwọn wọn rọgbá fáwọn, àwọn wọn rọ kòkò fún gbìn, àwọn wọn rọ àràságàdàgbà fún Ṣàngó Olúkòso àyàrá ná. Àwọn náà bá ṣẹ̀ fi sùn múlẹ̀, wọ́n ní ọmọ dalẹ̀, ọmọkùnrin ti dalẹ̀. Ó dalẹ̀ àwọn tí ń bẹ bí wọ́n ti fi gbọ́ ògùn rọ̀gùn. Ó da ọlẹ̀ wọn lẹ́fìn tó tó, ó da ọlẹ̀ wọn ní múrin àbádà, ó dalẹ̀ wọn nídìí ìrókò ńdèta, ó wá dalẹ̀ wọn lóríta mẹ́ta àgbáǹsálá, wọ́n ti kẹ̀yìn sí. Igbá ti fi ń ra wọn, wọ́n ti gbà á lọ́wọ́ rẹ̀. Ìkòkò tígbìn rẹ̀ fi ń ṣe yẹ̀wò, wọ́n ti gbà á. Àràságàdàgbà rẹ̀ tí Ṣàngó fi ń pa jókòó, wọ́n ti gbà á lọ́wọ́ rẹ̀. Ó wá tásìkò tí wọ́n wà mú un balẹ̀ báyìí. Ọ̀kárì.
Ẹ bàbá,
Ọ̀kárì.
inú mi dùn gan-an. Ẹ wo àsìkò tẹ́yìn gan máa gbádùn mi rè. Ẹ bàbá, báwo wà ni mo ṣe fẹ́ rí lò fún?
Nǹkan kékeré nìyẹn. Ó mú omi tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó lọlé rẹ̀. Léni léni ni o, kò gbọ́dọ̀ dọ̀la lóru èní tó bá ti délé rẹ̀. Aṣọ kan bẹ níyẹ̀wù rẹ̀ tó jáṣọ agbára fún. Tó bá fẹ́ lọ sóde iṣẹ́ ibi rẹ̀ yìí, aṣọ yìí ni máa ń gbé wọ̀. Tó bá ti wọṣọ ìtàn, ipa ayé kan ìka mọ́. Ọ̀lọ́ lọ wọn omi sí. Lọ́gán tá omi rẹ̀ bá ti lè kan ara sọ yìí, iná mú un nu, torí ìmú rẹ̀ ò gbọ́dọ̀ múrin rẹ̀ tì lágbẹ̀dẹ mọ́.
Ọ̀kadì. Àmọ́ báwo mo ṣe wá fẹ́ rí inú ilé ẹ̀wọ̀?
Padà, á jẹ́ oníṣẹ́ ọkọ̀ òòṣà ló ń bá sọ̀rọ̀. Tí mo bá wọn nugbó, tí mo dolú igbó, mo bá wọn lọ́dàn, mo dolú ọ̀dàn, mo dé pàlàpàlà, mo delú èṣú. Ọfà kan péré tí n bá ta ní èèwọ̀ rẹ̀ níbí, ilé rẹ̀ lọ́ọ́ ti bára rẹ̀. Fọkànlá rẹ̀ balẹ̀. Tó o bá ti wá délé rẹ̀ tán, ọ wà máa wọ́n omi yìí sí, ọ wà máa pè gbólóhùn yìí. Ẹ lágìrì wọ̀.
Ẹ lágìrì
Ẹ lọ́ wà máa wọ́n omi yìí sí. Gbogbo ọjọ́ agbọ́n bá ta ni lóró rẹ̀ wú, ọjọ́ agbọ́n kò bá ta ni lóró rẹ̀ fàgòkè. Oró kan péré tọ́ka, aṣọ kan kó gbọ́dọ̀ so méjì, ìmú ìmúni tì lágbẹ̀dẹ. Ọjọ́ ta ni pẹ́pẹ́ bá ta ọlọ́gàn ìlọ́run ọ̀pẹ ní ju àké ọwọ́ rẹ̀ lẹ̀.
Ẹ lágìrì wọ̀. Ẹ lágìrì wọ̀. Ẹ lágìrì wọ̀.
Ọmọ náà ká ṣe bẹ́ẹ̀, ó ṣekú pa mọ̀lẹ́bí ẹ̀. Ayé dòbírípò, mo ti dòdìdẹ lónìí o. Nǹkan tí bá ní kó rí ni orí. Títí tí màá fi ṣetán bí ilé mi, o ò gbọ́dọ̀ jí.
Bírin méjì bá fojú kọra wọn, ó di dandan ìkan àtẹ fún kan. Mo wọ̀lú wọn ò lè tẹ́, torí pé mo jáde ńlé mi ò tán. Àjànàkú ni mí, wọ́n mi gbóyin. Kìjì kìjì ìdúró sí, ìbẹ̀rẹ̀ ò sí.
Dààmú.
Ìdúró sí, ìbẹ̀rẹ̀ ò sí.
Look, Rapino or whatever you call yourself. Wọ́n bí ẹ látara ọ̀sìn òun fún un pọ̀, òun fún jù pọ̀. Èmi ò ráyè o. Èmi ò ní táìmù gbogbo ilé rárá. Nǹkan tó ń jọlá ló ń jọlá o. Mo ní kí ló sun ẹjẹ́ di iṣẹ́ tó ń ṣe yìí? At this your tender age, yẹ kó forí ẹ̀rù nǹkan mi ni. Kí ló mú ẹ tó jẹ́ pé nǹkan tó yàn láyò láti ṣe nìyẹn?
Dúró, ṣé o rò pé bóyá à ń bá ẹ ṣeré ni àbí kí ló pe náà? Wọ́n bí ẹ ní ọ̀rọ̀, ó dá wọn lóhùn. Sórí ẹ pé ṣá, àní kí ló sún ẹ débi iṣẹ́ olè tó ń jà? Nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ ẹ nìyẹn.
Ìwọ jẹ́ ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Níbo lo ti rí omi inú àfọ̀mọ́parun?
Ẹ jọ̀ọ́, kí ni mò ń béèrè lọ́wọ́ ẹ, kí ló ń bí mi?
Ọmọdé sáìdì ẹ̀ báwo ni màá kó mọ̀ máa ń kọ́lé?
Orí òpè ni, kí ló kọ́ mi pẹ̀lú gbogbo béèrè òṣì tó ń béèrè lọ́wọ́ mi? Ẹ ṣé nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ ẹ nìyẹn? Wọ́n béèrè lọ́wọ́ ẹ pé kí ló sún ẹ débi olè tó ń jà? Ó ń béèrè lọ́wọ́ mi pé bo ni mo ti rí omi àfòmọ́parun, kí ló kó ẹ pẹ̀lú yẹn?
Àti pé ìrítẹ́ rí mi ṣẹ́ rí pé mo fẹ́ mo rẹ́dì láti jẹ́wọ́ ni.
Already àti jẹ́wọ́. Look, Jídé, ẹ má sọ ẹ̀tẹ̀. Ó lọ́lá nǹkan tó ń jẹ o. Order from above tó ní ká wà diplomatic pẹ̀lú ẹ̀. If not, wà á ti gbóhùn ara ẹ̀. Dàpọ̀ ìyàwó ìṣà ń bá ẹ sọ̀rọ̀ ní pé kí ni kò sọ̀rọ̀ kó sọ. You dey mad me? You are very stupid. So, o lè stupid ṣá.
Mélòó mélòó ro ilé?
Màá jẹ́wọ́.
Wàá jẹ́wọ́.
Wọ́n bá sọ̀rọ̀ sọ̀rọ̀ pa àwọn sọ̀rọ̀ wọn.
Ah, wàá jẹ́wọ́.
Very stupid.
Two, wọn náà bá two. Ó ló ń dùn ún. Tí wọ́n á kọ̀ fọwọ́ ẹ̀ náà. Èèyàn bíi tìyẹ́ ni náà. Ah, ah. Ọmọkùnrin tó dá báyìí náà lè ṣe báyìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàtúbẹ̀tù, pẹ̀lẹ́ ó jàre.
Hold on, calm down.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Very good. Sorry. Pẹ̀lẹ́. All right. Stand up. Jẹ́ kó jókòó. Ó jẹ́ ó jókòó. Sorry, pẹ̀lẹ́. Calm down.
Sir.
Oh, good. Mọ́ọ̀tì tó béèrè nìyẹn. But she open her door now. Why are you doing this?
Máa ṣe, máa ṣe.
Wàá ṣe fún rẹ. Ẹ tún fún yín. Ẹ tún fún yín. Relax, relax. Feel at home. Mú, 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 mú.
Mo ti wà ókè bẹ́ẹ̀, mo ti wà.
No, mo sí ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́ o jàre. Ṣé ti wà okay?
Mo ti wà ókè.
Wàá rí i pé gbogbo ohun tó náà fẹ́ ni mò ń ṣe fún ẹ. Ṣé wàá lè dá mi lóhùn àwọn ìbéèrè tẹ́mi bá bi ẹ́?
Máa dá ẹ lóhùn.
Ó ṣe o jàre. Àkọ́kọ́, kí ni orúkọ ẹ̀ gangan?
Adélékè.
Are you mad?
Hey, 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 stop it.
Ẹ filẹ̀ o, ọmọdé ò mẹ́la ni.
Ó ṣe o jàre ọ̀rẹ́ mi. Ọmọdé ló ń ṣe. Ọmọdé ò mẹ́la lóòótọ́, ó ní òun mẹ́la kárakáta. Ọmọdé ni ẹ o. Stop it. O gbọ́?
Yes, sir.
Ẹ fílẹ̀ náà, ọ̀rẹ́ ni wá. Age is just ordinary number. So, ó dẹ̀ ti agree pọ́rẹ́ mi lòun, èmi náà dẹ̀ agree pọ́rẹ́ mi ni.
So kí ló dé tá lè pera wa lórúkọ? Má dá wọn lóhùn jàre. Ọ̀rẹ́ mi, kí ni orúkọ tiẹ̀?
Adélékè fẹ́ mọ orúkọ mi.
Mo fẹ́ mọ̀.
Olúwarẹ̀mílẹ́kún lorúkọ mi.
Olúwarẹ̀mílẹ́kún. What a beautiful name. That's good. Rẹ̀mílẹ́kún, orúkọ tó wuyì tó sound good lórúkọ tí wọ́n sọ ẹ́. Orúkọ tó ṣe é gbọ́ tó ṣe é yangàn níbikíbi ni. Lóòkẹ́ fúnra ẹ̀ náà kò bá àdé nígboro. Ọmọkùnrin tí Ọlọ́run dá tó pé olójú, olọ́wọ́, olẹ́sẹ̀, olálàáfíà. But kí ló wá sún ẹ débi iṣẹ́ tó ń ṣe yìí gangan?
Màámi, ẹ̀ tí dìde látàárọ̀ ni.
Rẹ̀mílẹ́kún.
Màámi.
Ó rẹ̀ mí, ó rẹ̀ mí. Má dìde.
Màámi, ìfẹ́ yìí ṣe báyìí sí, báwo ni mo ṣe fẹ́ rówó lọ sí school ní next week báyìí?
Rẹ̀mílẹ́kún.
Màámi.
Wàá rówó. Mo kàn fẹ́ sinmi díẹ̀ ni. Mo ti ń làágùn gan láti inú, mo kàn fẹ́ kí n sinmi díẹ̀ ni. Tó bá ṣe dáǹsì máa dìde, màá máa lọ.
Ok màámi, ẹ̀yin relax, ẹ jẹ́ kí èmi lọ máa bá yín tajà.
Àìrọ́, irọ́. Ojú mẹ́wàá ò dàbí ojú ẹni. Má lọ, má worry, má lọ.
Ọlọ́run á fún yín lálàáfíà rẹ̀.
Èwo tún ló mú yẹn?
Ẹ wo kíkà start ní as usual.
Ẹ ó yá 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 yá, mú kojú wọlé, mú kojú wọlé.
Ìyá rẹ̀ mi báwo lè máa ń ṣe báyìí náà?
Bàbá rẹ̀ mi kò sí wàhálà. Owó mi dà kó tó jà.
Màmá rẹ̀ mi, ẹ ṣe sùúrù náà, mi ò ṣáà kí n ṣàlejò.
Bàbá rẹ̀ mi ò ṣe sùúrù, mi ò ṣe sùúrù o.
Ó dà gbà.
Èlélélẹ̀ kí lélẹ̀? Èlélélẹ̀.
Ẹ ṣe sùúrù náà, ₦500 nìyẹn. Èló ló tí mo jẹ tẹ́lẹ̀?
Ẹ̀yin tó 1-2 ló jẹ tẹ́lẹ̀.
Ẹ ó sì ń dáná o. Ṣé mo ní change 200 níbẹ̀, so ẹ máa fi kún èyí tí mo jẹ tẹ́lẹ̀. Ẹ yọ ọ́nà èyí tí mo jẹ tẹ́lẹ̀, ó ti yé yín, owó mi á kú 1,000.
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Mú fún báwo ló ṣe ń ṣe báyìí? Mo mọ̀ kí mi lọ mo lọ́run ra mi ìwọ̀n ọ̀gbà mi láwìn kí máa rajà yìí láwìn lọ́hùn yẹn. Mo ń kówó lẹ̀ kí n tó rà á ni. Ṣé wọ́n gbèmí náà láwìn ni?
Ìyá rẹ̀ mi, ẹ ṣe sùúrù, ibi láti ń ṣe fàájì lójoojúmọ́. Kò ṣáà ṣe pé bóyá mo ti kú, mi ò lè gbówó yín lọ náà.
Ó tiẹ̀ lè gbówó mi lọ, ó lè gbówó mi lọ,
Á fún yín lówó.
ó lè gbówó mi lọ. Fún mi lómi jọ́ ló máa fún mi lówó mi tó kù.
Ọ̀rẹ́, ìwọ òmù ọkọ ni.
Ẹ rí i pé mò ń wò, mo kàn ń wò, mo kàn ń wò látẹ̀kan ni. Mo bẹ́ẹ̀ ní ta sí mi rárá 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 ni. Ìmú nǹkan.
Ẹ ó yá, kí ni kan fún ẹ?
Ẹ fún mi lọ́ríjìn.
Ṣé ó máa sanwó ẹ̀ sí ni àbó tó máa ṣe wọ́n tilẹ̀?
Báwo lè ṣe ń ṣe báyìí? Ẹgbẹ́ mi mo ní.
Mo béèrè ní, mo béèrè ní, mo fún mo béèrè ní, ṣé ó máa ṣe wọ́n tilẹ̀ ni àbó máa sanwó ń sìn?
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Gbé kílẹ̀ fún jọ.
Ìwọ náà ní sùúrù tí ń bẹ́ jù ú. Èmi tí mo fẹ́ pàṣẹ wàá tiẹ̀ jẹ́ kí n yanjú pẹ̀lú ọ náà. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ bá mi fún, èmi ni màá fún yín lówó.
Kí ló ṣẹlẹ̀? Kó wá jèlò.
Ẹ fún ní nǹkan tó fẹ́ràn rẹ̀ máa ṣí mú owó tó wà lẹ̀.
Ẹ̀wọ̀ èmi ò fẹ́, èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo, èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo.
Mọ́mí, mọ́mí, ẹ wò, alẹ́ kún bẹ́ẹ̀, alẹ́ kún bẹ́ẹ̀ náà. Sani tẹ́mi ń wò yìí, tẹ́mi ń wò yìí, lójú méjì mi yìí. Níbi tá a ti kún sálẹ̀ mẹ́ ọ̀, lọ́dọ̀ ìyá táwọn mẹ́ ọ̀, àwọn ilé ń jẹ gbèsè. Gbèsè tá a jẹ́ tí a kalẹ̀ ń bẹ̀, táwọn ilé bá rọtí fún yẹn tán, wọ́n á tún rọtí fún àlọ́dà. Kódà wọ́n tún lè rọtí fún ọmọ yín tẹ bá mọtí. Àwọn ilé yìí ṣeré kéré o, ẹ ta fún wọn o. Gbèsè ní ajẹ́kùn bẹ́ẹ̀ tá a fi last one, tá a fi wọ́pọ̀ kalẹ̀.
Èmi orí ẹ̀sẹ̀ sì dàrú náà.
Orí ọ̀ ti dàrú bó ṣe wà yìí. Ẹ èmi ló ní gbèsè àbí? Níwọ̀n tí mo fẹ́ ṣàánú pé kọ́ fún lọ́tí.
It's not like that. Ẹ fẹ́ mi lọ́tí.
Ẹjọ́ ẹ̀kọ́.
Ṣé kí n fún àbí kí n má fún?
Ẹ bá ń fún ẹ fún wèé ẹ àtẹnu ni wọ́n.
Kí n fún.
Rẹ̀mí rẹ̀mí.
Kìíní yìí, ó ṣe máa mi.
Rẹ̀mí rẹ̀mí. Ó tiẹ̀ ta sí wa.
Rẹ̀mí bò ní, ó ra búrẹ́dì mọ̀ ni.
Màámi, mo ti wà okay.
Rẹ̀mí báwo ló ṣe ṣe báyìí? Lọ ra búrẹ́dì sẹ́pà kó jẹ́ oúnjẹ tó máa jẹ tó máa yó nìyẹn o.
Mo ti yó, mo kàn fẹ́ fi panu ni.
O ti yó, má sọ fún mi pé mi ń pa ẹ́ o.
Bẹ́ẹ̀ ni màámi. Ebi ò pa mí màámi.
Nígbà pé bí mo ṣe máa ń wò yìí láti jọjọ yìí, ẹ tí mọ tí mu. Tẹ́ ẹ bá mọ oríjì. Ẹgbẹ́ tẹ́ ẹ bá mọ oríjì, alẹ́ ní mọ tí mi mọ̀. Eléyìí, tí n bá já fún yín lásán, tẹ́ ẹ bá mú tán, nǹkan tẹ́ bá fi, iṣẹ́ tẹ́ bá fi ṣe, Correct.
Ẹ̀wẹ̀ tó polówó ọtí fún mi.
Òṣì ò dáa.
Ah, ìyá Ayọ̀mí, wàhálà yìí pọ̀ o, ó dẹ̀ máa gbà next week.
Kì í ṣohun àmúyangàn.
Wọ́n sọ mọ́ ṣàlàyé fún mi.
Má pé tèmi ní
Pé ká máa jókòó báyìí ni mi ò ń láì ká máa mú nǹkan tó jẹ́ pé ẹyọ kan la máa pín báyìí, ó dẹ̀ mọ bó ṣe tó.
Ẹ máa
Ẹyọ kan la máa pín.
wèrè lẹ́ńbàṣì. Ṣé òun ló ti ń dà gọ̀gọ̀gọ̀ yìí?
Ó aláyé kékeré gé, o ti ń gé kínní ìjú o. Wọn pé kò bá lára mu, tó bá da mu tó sọ wọn máa fabrate ni o.
Àwa kí ló ṣe yẹ ká yí mi láìkí ẹ. Àwọn mi láìkí ẹ máa fi mí pàtà gbàgbà náà, mi láìkí ẹ náà. Ó ṣe máa ní gbogbo bá mi lẹ.
Èmi mò ń fẹ́ pa.
Bó ṣe ṣe ó ti ń dùn mí bọ́lẹ̀ ń bẹ̀ náà. Ó mọ̀ pé tí bá gbé kíní ìsara ọmọ mi máa ń rí náà. Ó mọ̀ pé kò sí nǹkan tí mi lè.
Wà aláyé má sọ̀rọ̀ jù, ó ṣàǹpá jáde ni. Má lọ mú kó tó máa fẹ́ tiẹ̀ o.
Ẹ wò, ẹ wò, ẹ̀yin tèmi, ẹ wo bí náà. Ẹ ro nǹkan tèmi ń rò, ẹ rí nǹkan tí mò ń rí.
Kí ló ń rò ó? Kí ló rí já wá sí i?
Ẹ rí pé mo ń wò yányànyán kiri látàárọ̀ ni. Gbogbo àwọn ẹrù tá a máa ń gbé kiri yẹn, ṣé ẹ rò pé ó máa make sense tá a bá wábì kan dágbà àwọn ẹrù yẹn sí ibi?
Tó tó lọmọ ìyá mi sọ o, èmi kò rí kíní rò látàárọ̀.
A lè dágbà ètò tọ́, a lè dágbà ẹ̀.
Ká dágbà ẹ̀ sí eré àyè.
A ṣeré. Ó lọ pa ó lọ.
A lè dágbà ẹ̀sẹ̀.
A lè dágbà ẹ̀, a lè dágbà ẹ̀.
Confirm, confirm, confirm.
Aláì.
Ẹ̀yin tèmi, kí lẹ tún dágbà o?
Ṣe rí, ṣe bẹ́ẹ̀ mọ NSC?
Ẹlẹ́sìn yẹn.
Ah, VSOP. A fẹ́ fi wá upgrade yín ni. Ọlọ́run, a fẹ́ kó àwọn tí aláràǹbarà ká gbé wá síbi kẹ́yìn gan máa upgrade.
Confirm.
Ẹ ṣe ń fún wa cup oníke yóò dáa.
Kò make sense Ọlọ́run.
Ẹ máa lè fún wa ní kíni, ẹ máa fún wa glass cup, a máa mu wine.
Àwọn tẹ́ ẹ̀ sọ yẹn ó máa wọ́n gan. Ta ló fẹ́ máa bá mi rà?
Màmá, ẹ fọkàn balẹ̀. Ṣé kò tí pàdé mi sọ fún yín yẹn, tá a bá ti ṣe fún yín, àwọn máa gbórí wọlé lọ́tún lọ́sì. Ṣé ń fọ́ ni?
Àwa gan tiẹ̀ máa
Mi ò jẹ́ fọ́.
Ẹ má fọ́.
Ẹ máa upgrade.
Á dẹ̀ dá fún yín, ẹ̀ ní ṣìṣe. Ẹ wò bẹ́ẹ̀ ṣe fẹ́ dágbà kan rẹ̀ sínú gbá mi tí gbá yìí máa fi kún. Tèmi náà máa lè kúrò ní kọ̀rọ̀ tí máa lọ gba ṣọ́ọ̀bù. Ọlọ́run á dágbà kan rẹ̀ sínú ayé.
Ẹ̀yin ẹ fàdúrà lẹ́ o.
Màmá, ẹ fàdúrà lè fáwọn tó làdúrà, tó ti yé yín. Yẹ.
Ṣebí tí n bá gbọ́ yín yé, ẹ ti gbà wá láyè ń sìn pé ká máa dágbára gbogbo kíní ẹ̀ sí wa.
Nígbà tẹ ṣebí tèmi náà lẹ̀ ń ṣe kó gbà mí lè bá a kún. Ẹ máa kó bọ̀.
Ẹ wà pa, wà pa, wà pa.
Wo lóye, mo ṣe ń wò ìyá yìí, àdà kásì àlọ́ máa jẹ́ o.
Ẹ máa kó bọ̀.
Anna dọ́ọ̀yà, Anna brain,
Ana dọ́yà, ana bírèyà, ó ti yé ẹ.
Anna level zero ya. Màmá, ẹ má worry.
Èmi náà máa gara ni pé gbà mí ti kún o.
Ọlọ́run, a máa tún fún yín glass cup.
Màmá, ẹ fọkàn balẹ̀, àwọn yẹn máa gbóyún wọlé sẹ̀. Ṣé ń fọ́ ni?
Mi ò jẹ́ fọ́.
Ó yẹ máa jubilate, ẹ celebrate, ẹ ṣe bó ṣe wù yín.
Mi ò jẹ́ fọ́.
Àdábá mi ò fẹ́ máa lọ o. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní kò ná mọ́ tiwa. Ẹni títí ẹ ti dàrú kò ní múlẹ̀ tiwa o. Ẹ ṣàmì àdúrà, a ò ní rógun àkówábá. Èdùmàrè dákun máa ṣọ́ wa lọ́wọ́ ẹni títí ẹ ti jóná. Àkóbá àdábá mi ò fẹ́ jìnnà rè.
Ọ̀gá ọlọ́pàá, ṣe rí bẹ́ẹ̀ ń wò mí, mi ì parọ́. Nǹkan tójú mi bá dẹ̀ rí, òun ni mo máa sọ. Can you imagine wípé èèyàn bíi titi wa báyìí kó máa ṣàgbọ́dẹ̀gbà fún olè? Yes.
Madam, can you come again?
Ọ̀ alóbìnrin kan ládùúgbò wa, ó ń tọ́jú ìbọn fáwọn olè.
Wo what?
Mo rí báyìí.
Ẹ dúró náà, sí nǹkan tẹ́ ẹ̀ máa ń sọ tó bá yé mi dáadáa. Obìnrin kan ládùúgbò yín, ó ń ṣàgbọ́dẹ̀gbà fáwọn olè.
Exactly.
Ó dẹ̀ ń tọ́jú ìbọn fún wọn.
Oh yes.
Ẹ̀yin dẹ̀ fojú ara yín méjèèjì rí wọn báyìí.
Ah ah. Mo rí báyìí, ojú mi méjèèjì kòrókòrò. Yeah.
Wonderful. Ṣe rí, madam, ṣe rí inú ẹ tiẹ̀ kọ́kọ́ ṣe ni mo dúpẹ́ lọ́wọ́ yín náà. Irú èyí báyìí là ń fẹ́ láwùjọ wa.
Sí wàhálà.
Àwa ọlọ́pàá náà orí aráàlú ni wá. Ok, àwa náà báwo la ṣe fẹ́ mọ̀? Àwa náà a kì í ṣe àtinúmọ̀ràn. Ó yẹ ń sìn, mo really appreciate nǹkan tẹ́ ṣe ń sìn.
Kò sí wàhálà.
Ṣùgbọ́n nǹkan tẹ́ kàn máa ṣe fún mi ni wípé kẹ́ ẹ tó lọ, ẹ máa fún yín pépà, ẹ máa kọ statement, ẹ máa fún mi gbogbo details nǹkan tó ṣẹlẹ̀. And ẹ bẹ́ẹ̀ sọ ẹ̀, ẹ máa bá mi kọ́lẹ̀.
Ẹ tún ti dé ọwọ́ ọlọ́pàá. Ṣé mi ti ṣe mistake pẹ̀lú nǹkan tí mo ṣe yìí báyìí?
Ẹ má get me wrong. Pé ẹ fẹ́ kọ statement ìyẹn ò ní pé bóyá ó fẹ́ implicate yín. Nǹkan tẹ́ kàn wá sọ mi báyìí mo fẹ́ kẹ́ bá mi kọ́lẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé àwa ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú ni wá.
So kò sí problem.
Ẹ tẹ́ bá sọ bẹ́ẹ̀, kò sí wàhálà.
Okay, thank you.
Ẹ ká sọ ìyá rẹ̀ mi.
Àdìjá sùn kúkúrú orí tó fẹ́. Bóòlù.
Àwọn ni.
Màmá, wọ́n fi tó wa létí pé ẹ ní ẹrù òfin.
Mi ì lérò òfin ẹ̀wọ̀ ọtí mò ń tà rè.
Sáṣọ àtún alẹ́lẹ̀. Màmá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa. Officer.
Ẹ wo gbogbo ẹ̀ pátápátá. Àwọn ni.
Èkó mo ti rà. Ọtí ló wà nù ẹ̀. Èkó mo ti rà mi ìyọkú sọnù.
Hey, Mr. Man, move.
Má yẹ kọ́ bóbó yín o, everywhere ní kẹ́ wò. Màmá yìí, ẹ̀yin.
Tí má ṣe kó fún òde sọ fún mi kò pè mí.
Ṣé ọyìn ti pẹ́ màmá?
Officer, check ní táyà.
Kí ni mo ṣe?
Check bẹ́ẹ̀ dáadáa jàre. Madam, but ẹ sọ pé nǹkan kan wà níbí.
Ah, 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 ẹ má bínú. Ẹ má wulẹ̀ lágùn jìnnà o. Mo ti rántí ibi tó wà, ẹ má bọ̀. Mo ti rántí.
Ẹ sọ pé ìlọrí òfin. Kí lélẹ̀?
Ẹ kí ni? Níbo lẹ ti rí?
Ẹ mo kó wá láti ilé ni. Ṣọ́ọ̀bù nǹkan láti rí. Fine. Madam. Ẹ Ìbọn.
You are under arrest.
Mo gbé. Lọ yín.
Mo gbé aládùúgbò.
Ẹ
Mo gbé.
Fine. Wọ́n ló máa jíṣẹ́ fáwọn mọ̀lẹ́bí ti gbé wọn lọ. Down, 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 officer.
Mọ́mí.
Hey, officer Solo, down jàre.
Kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́.
Officer. Ó ti jẹun ni. Ẹ má pariwo.
Ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Ẹ move, mama.
Ẹ jọ̀ọ́, ẹ má mú mi lọ.
Àwọn irinṣẹ́ yìí máa tuntun gan.
Ẹ jọ̀ọ́.
Ẹ move.
Ẹ máa mú wọn lọ,
Ẹ jọ̀ọ́, ẹ má mú wọn lọ.
Ẹ má jẹ tì yín o. Ẹ má jẹ tì yín o. Ẹ move.
Ẹ dá. Kọ́kọ́ náà máa mú yín. Ẹ rí wọn.
Ẹ jọ̀ọ́, má mú wọn lọ.
Màmá, ṣé àwọn àgbàlagbà ni yín? Mo lè ní irú yín nílé. Ó máa better kẹ́ jẹ́wọ́ fún wa.
Ọkọ mi, torí Ọlọ́run, mi mọ kókó pẹ́. Mi mọ kókó pẹ́.
Mama.
Nǹkan tí máa jẹ́ tí máa mú ni mo wá lọ síbẹ̀ yẹn.
Màmá, ẹ mọ̀ kankan pa, ẹ mọ̀ kankan pa ẹ̀ sọ látà. Ṣáà dá kó yẹn pé ẹnìkan lè máa dájú ìyá yìí. Níbo làwọn guys tó kù wà? Màmá, ẹ jẹ́wọ́. Báyìí kó jẹ́ ẹnìkan o. Ẹ jẹ́wọ́ o. Màmá, ẹ jẹ́wọ́.
Ọkọ mi, ìyá mi, nǹkan kan ṣo tí mo kò mọ̀ tí mo rántí òun ni wípé. Èwo ló wá ń ṣe ń bẹ̀ yẹn?
Ìyá oníparaga tíá, èmi wá tọ̀ ni.
Báwo ló ṣe máa tọ̀ síbẹ̀ yẹn nìyẹn?
Wá tọ̀ bí tèmi ni.
Ọmọ pé kò dá kí ẹ máa tọ̀ síbi tí wọ́n ti ń tajà.
Ẹ bá tí máa sọ bẹ́ẹ̀ yẹn, oore là ń ṣe yín, àwọn là ń bá yín ra ọjà. Ṣe bẹ́ẹ̀ yín náà mo wá wá, ó yẹ yín náà, mo wá yín dé bí mo rí pé ẹ ti ń ṣí. Àwọn tèmi dẹ̀ ilé wọn dúró sílẹ̀, wọ́n fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ wá mọ ọtí. Ẹ stop ẹ̀jà rẹ tí wọ́n á ní mi lè tọ̀, ẹ̀ ń jẹ́jọba ni. Ẹ fi mí lẹ́jà rẹ.
Ẹ má tọ̀ síbẹ̀ mọ́, tó bá gbẹ̀bẹ̀ ẹ máa rún o, tó gbọ́.
Ẹ wọ, ẹ fi yẹn lẹ́sẹ̀ ẹ. By the way, ṣé táìmù tó yẹ kẹ́yìn dé lélẹ́yìn ni?
Ẹ má bínú, mo lọ rajà ni. Mo lọ rajà díẹ̀.
Oore mo wá ṣe oore.
Ṣá máa tọ̀ síbẹ̀ mọ́, má tọ̀ síbẹ̀ mọ́ tó bá di jọ́ mi. Má yẹ kí bíbá yìí máa rùn. Ẹ náà lẹ máa kọ̀pléènì kò rùn.
Àtọ̀lówó àtọ̀lọ́lá. Ó yẹ tó gbá ẹ kíá o.
Ó dà kò lọ́bàá pa tó kù ẹ wá.
Àwọn là ń ṣe yín lóore ládùúgbò yìí, àwọn là ń bá yín rajà o.
Kìrìyẹ́
Ó yẹ yẹn tó gbá ẹ.
èèyàn mi tó ṣú ọ̀.
Ẹ gbọ́ pé àlùyẹ̀ kò ṣú ọ̀ o.
Ṣé lọ pọ̀ àwọn tó kù ẹ wá, mo ti dé.
Lùyẹ̀.
Ó ní pé kí ni? Àwíjàre lásán nìyẹn o. Ẹ báyọ̀ ní ṣọ́ọ̀bù yín láwọn kùtùkùtù tẹ́yìn kì í tí débẹ̀ tó ń tọ̀. Kí lè tẹ̀ fi lè yẹ ẹbẹ̀ yẹn wò nígbà tó lọ tán? Kí wọ́n wá ṣe ń bẹ̀ bí bá ṣe pé ìmọ̀ sí.
Ọlọ́wọ́ ẹlẹ́dàá mi, òkú ọ̀run, òkú ọ̀run o.
Màmá, ẹ fẹ̀rọ̀ Ọlọ́run lẹ̀. Tẹ bá fèsì ilé ẹjọ́, wọn kò yàn àtàlájọ́. Má jẹ́wọ́.
Má sunkún mọ́, má sunkún mọ́. Nǹkan tí mo kàn mọ̀ ni wípé mo mọ̀ pé olódodo mi kò ní kú sípò ìkà.
Tó bá yẹ pé ẹkún gbéyàn kúrò níbí ni, ó ti yẹ kẹ́kún tí mo sọ, ó ti yẹ kó mú mi kúrò níbí. Ṣùgbọ́n mo pé Ọlọ́run á rí pé òótọ́ ni mi ìṣèkà, mi ìdẹ̀mọ́ nǹkan kan pàkan tó ṣẹlẹ̀, Ọlọ́run á yọ mí kúrò níbí.
Màámi, ṣùgbọ́n mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Béèrè.
Báwo ni ìbọn yẹn ṣe débẹ̀?
Ṣé ìwọ náà gbà mí gbọ́ ni?
Mo gbà yín gbọ́, màámi.
Mi mọ kókó pa ẹ́, mi mọ kókó pa ẹ́. Mi mọ bí mo ṣe débẹ̀, àkóbá débà lélẹ̀, mi ò mọ kókó pé. Mi ì rí mọ̀ rí láyé mi, àbí kiri lọ́wọ́ àwọn ọlọ́pàá.
Torí ọ̀rọ̀ yìí máa ti ń le sí i.
Ọmọ kan tó máa ṣe fún mi. Bá mi lọ sọ́dọ̀ ọkùn Kọ́lá.
Ta ló jẹun Kọ́lá?
Ọ̀rẹ́ bàbá ẹ̀ lọ́yà. Bá mi lọ síbẹ̀ kó lọ bá mi ṣàlàyé fún wọn pé mo ní kó yọjú sí mi kó jọ.
Màámi, ṣé wọ́n lè máa dá mi lóhùn? Ẹ̀rẹ̀ mọ́ pọ́n lágídí.
Wọ́n fi yẹn lè ṣọ́ bá mi ṣàlàyé fún wọn tó bá débi máa pè wọ́n máa ṣàlàyé fún wọn.
Mo ti gbọ́, màámi.
Fún wọn.
Màámi, ẹ má ké mọ́. Màámi, ẹ má ké mọ́. Má ké mọ́.
Mo bẹ̀bẹ̀, mo bẹ̀ ọ́ yé bá mi. Mo rawọ́ ẹ̀bẹ̀ sí ọ, má jẹ́ ń jìyà láyé. Torí pé ìyà ò dáa,
Ló wá rìn mí lẹ́kùn
òṣì ò dáa,
Màámi,
Kí ló ṣe?
kì í ṣohun
Kí ló ń rò?
ẹ̀rù ń bà mí ni.
àmúyangàn. Má pé tèmi níyà.
Kí ló ń bẹ̀ lẹ́rù?
Omi inú kan mí torí ọjọ́ alẹ́ wa.
Kí ló sọ́jú alẹ́ wa?
Màámi, ṣíṣe làwọn ọjọ́ máa ṣe tí ìdílé máa ṣú ni.
Rẹ̀mílẹ́kún, Rẹ̀mílẹ́kún ọkọ mi, ṣé ló yẹ ká máa dúpẹ́?
Màámi,
Ọlọ́run sọ pé òun púpọ̀ tí a bá wà láyé ká máa dúpẹ́ fún rere ni. Kí ló tá a lè máa dúpẹ́? Ẹ́ ṣé torí pàrágà tí mò ń ta?
bẹ́ẹ̀ ni màámi,
Okú mọ̀ pé òun náà ni mo fi rán ẹ lọ síléèwé. Òun náà la fi ń gbọ́ bùkátà pẹ́pẹ́pẹ́ tá à ń gbọ́, táṣìírí wọn ò fi tú. Ìwọ náà dẹ̀ mọ̀ pé lẹ́gbàá tí bàbá ẹ̀ ti kú, òun ni mo ti kò sí wàhálà yìí.
bẹ́ẹ̀ ni
Ọmọ onílé ọlọ́nà ni bàbá ẹ̀ tí bàbá ẹ̀ ní dúkìá. Ṣé báwọn fámìlì náà lé wa jáde? Kí n tó rélé ìgbà, ìwọ náà mọ̀ pé òdògùn òdọ̀dẹ. Ibẹ̀ kọ́ ni mò ń bọ̀ lẹ́nu. Ọ̀rọ̀ tó tí ìyá Rẹ̀mílẹ́kún.
màámi, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Ṣé bí kò ti kàwé ẹ̀ ni? Kò ti di lọ́ọ̀yà tó fẹ́ dà. Ní agbára Ọlọ́run. Tí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run lójú ẹ̀mí mi wà kàwé wà di lọ́ọ̀yà.
àmín mà, àmín,
Èmi náà di ìyá lọ́ọ̀yà. Màá wá tọ́ sọ́lẹ̀ báyìí, màá wá jẹun ọmọ. Ìra òbí ẹni fẹnu gbóúnjẹ á bá mi nínú sàárè.
àmín,
Nílé ayé mi báyìí náà ni mo ti máa jẹ́.
àmín.
Mo fọlọ́run bẹ̀, má ronú o.
Mo ti gbọ́ màámi, mo ti gbọ́,
Má ronú, mo fọlọ́run bẹ̀ o. Dárayá kó máa ṣe bí ọmọ ọlọ́pẹ́.
mo ti gbọ́ màámi, màámi, mo ti gbọ́ màámi, mo ti gbọ́, mo ti gbọ́ àmín, àmín, àmín.
Ẹ́ máa ṣe bí ọmọ ọlọ́pẹ́. Ẹ́ ọpẹ́ ni kó máa dá gbogbo ìgbà. Tèmi nìyẹn. Ṣùgbọ́n ọkọ mi Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Ojú ò ní tiẹ̀, ò ní dààmú.
Mo bẹ̀bẹ̀, mo bẹ̀ ọ́ yé bá mi. Mo rawọ́ ẹ̀bẹ̀ sí ọ, má jẹ́ ń jìyà láyé. Torí pé ìyà ò dáa, òṣì ò dáa, kì í ṣohun àmúyangàn.
Ṣé ọ̀rọ̀ mi?
Má pé tèmi níyà. Mo ní pé ìyà ò dáa, òṣì ò dáa, kì í máa ń ṣohun àmúyangàn.
Òun kí ló ṣe ẹ́? Kí ló tó ń ronú?
Má pé
Owó ilé ayé ò tó rò ó. Ilé ayé ò tó rò ó. O ò tí ì rẹ́yàn tó jẹ́ wípé ó nílé bíi 10, kò sí nǹkan tí ó ní tó ní oríṣiríṣi nǹkan lójú ẹ̀mí ẹ̀, gbogbo ohun tó ní pátá ló parẹ́ mọ́ lójú. Kò kú, sínú sì wà láyé. Gbogbo tó ń ṣe yóò tó rò ó. O ti mọ orúkọ tó ṣẹlẹ̀ sáwárí ni. Ẹ èmi tí mo níyàwó 10, kò sí bí mo ṣe kí ń jayé. Àwọn mẹ́wàá kò sí èyí tó kú nínú wọn, wọ́n wà nílé ayé o, kò sí èyí tó wà nílé mi dèní. Wá ronú. Ìrònú tó nǹkan òun fọtí pàrònú rẹ. Ó mọ bí ó bá tún mọ ti eléyìí tán, tó bá dá lójú ẹ̀ wá tún padà sínú ẹ̀. Má máa fọ́, má ronú. Ṣó ti gbọ́? Má ronú. Ẹ́ o ní ìdẹ̀, o ní ìdẹ̀, ṣó ti gbọ́?
Bí a bá pẹ́ lápọ̀jù, ó lè mú ní ṣìwàhù. Jọ̀wọ́ rántí.
Ọ̀gbẹ́ni,
Kí lè ń sọ nìkan tí yẹn lè sọ báyìí? Ṣé tán nìyẹn lè sọ? Ẹ sì dúró, ẹ̀ ń gbọ́tọ̀ tí wọ́n sọ.
Àlàyé ṣọ̀tọ̀ kò jẹ́ kí n gbọ́ràn. Gbogbo ìtọ̀ tí ìyá yìí sọ ní ìsìn ìwò rẹ̀ kọ̀kọ̀kọ̀kan bí àbí.
Ọkọ̀ wa dàbí
Afẹ̀jẹ̀wẹ̀. Mo wà pẹ̀lú ẹ. Ó ti ẹ̀ yé mi. Ẹ jọ̀ọ́ màmá, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń pè ní ìrírí ayé?
Ìrírí ayé.
Ẹ̀hẹ́, níbẹ̀ ilẹ̀ wà. Bẹ́ẹ̀ ṣe máa ṣe rè, ṣe rí bẹ́ẹ̀ ṣe máa ṣe rè, àwọn kan máa pínra wọn jọ síbẹ̀ yẹn, ẹ̀yin náà wá kóra yín jọ síbí báyìí, ẹ ti ń pè tó bẹ́ẹ̀ ṣe fẹ́ sá lọ, ẹ lè lọ ń bí. Màmá, ẹ̀yin ṣé irú yìí ló yẹ kẹ́ kó àwọn ọmọ ìjọ síbí báyìí, kẹ́ máa bá wọn bó ṣe bẹ́ẹ̀ ṣe máa sá lọ, ẹ lè lọ bí níbi ilẹ̀ máa pẹ́ sí, kò sẹ́ni tó ẹ lè kúrò bí.
Ẹlẹgbẹ́ wa, ẹ ní sùúrù náà. Àgbàlagbà lẹ́ ń pa ìwọlé lórí iná. Ẹ wọ uniform, àwa náà wọ uniform.
Ní kí ni? Ṣé ó kí ló fi gùn mí lọ? Bó ṣe wà yín, kí ló fi gùn mí lọ?
Àlàyé jẹ́ ká gbọ́ràn.
Lẹ́nu ẹ sọ̀rọ̀ jọ, jẹ́ kí n sọ, tí bá sọ̀rọ̀ kó má sọ̀rọ̀. Ó yá, dìde kúrò lẹ́gẹ̀rẹ́, tó dìde kó gbéra ẹ̀ gbéra.
Màmá.
Kí ló ṣe wọ́n? Ẹ dìde jàre, kẹ́ dìde.
Ẹ bá wa gẹ́tì omi náà. Omi, omi, ẹ bá wa gẹ́tì omi.
Ẹ ti pa ó ti dákẹ́. Àbẹ́ ó ti pa. Ẹ lè bá wa gẹ́tì omi.
Ó
Wèrè yìí dájú, wèrè yìí dájú. Wèrè yìí dájú.
Rẹ̀mílẹ́kún, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lórí ọ̀rọ̀ tó bá mi sọ ní ìsìn, gbogbo ibi tó sọ̀rọ̀ yìí ti yé mi. Kọ́dà bọ́ ọba tó sọ jù bẹ́ẹ̀ lọ yé mi, bó ọba tún wí tó bẹ́ẹ̀, ó tún yé mi jù bẹ́ẹ̀ lọ, tòró ojújojú lọ, imú sì jumú lọ pẹ̀lú. Ó rí ń tójú àgbàlagbà rí tójú rẹ̀ fi jìkòtò, bójú ọmọdé bá wù, ojú rẹ̀ ó sì fọ́ ráúráú. Ẹrù àgbàlagbà ni, bọ́mọdé bá rù, ọrùn ó sì wọ̀. Ó rí gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ sẹ́dá láyé, sùúrù ìpọ̀jù àfi tí ọba ní tó. Ó ti wá ṣẹlẹ̀ nu, mo fẹ́ kó o ṣe sùúrù. Igbá pẹ̀lẹ́ ìfọ́, àwo pẹ̀lẹ́ yìí sì fàyà, nítorí nǹkan kan báyìí lèèyàn ṣe ń ṣe nǹkan kan, àti wípé inú ayé ńláyé ń gbé. Lọ́ọ̀rẹ́ ṣe sùúrù, ẹ gbà fọlọ́hun. Béèyàn bá sọ nǹkan nù níbì kan, ó ṣeé ṣe kéèyàn oríire ń bò mí. Àmọ̀ràn tèmi fún ọ.
Bàbá, nínú gbogbo nǹkan tẹ́ sọ, point méjì mo rí dìmú ń bẹ̀. Ẹni torí nǹkan kan èèyàn ṣe ń ṣe nǹkan, inú ayé dẹ̀ ni ayé ń gbé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bàbá, bí mo ṣe wà, èmi ò kéré láti gbénú ayé. Mo fẹ́ gbénú ayé, bàbá, ẹ bá mi ṣe. Mo fẹ́ gbénú ayé.
Ọ̀fọ̀rọ̀ ara mi ò fi dè mí. Rẹ̀mílẹ́kún, mo ti ṣèwádìí ọ̀rọ̀ rẹ̀, mo ti ṣèwádìí tẹ́lẹ̀dá rẹ̀ fẹ́ gbà, mo ti fi gbarún mọ́lẹ̀ ojúkọ̀tún, àbùfún gbarún mọ́lẹ̀ ojúkòsì. Mọ́mọ́ ti ṣèwádìí lọ́wọ́ àwọn ìyá mi ẹlẹ́yẹ, àtàpàjòrí, àtẹ̀dọ̀jọ́ kan, àti ìfúnjòrò ọ̀rọ̀ àjẹ̀dọ̀ tútù ènìyàn mọ́bí. Wò mí wò, wọ́n ní fún ọ ní tìró kan, wọ́n lọ́ọ́ wà lé sójú rẹ̀ méjèèjì. Tó o bá ti wá jáde ní àyè, ẹnikẹ́ni tó o bá fojú sọ báyìí, tó bá wọṣọ gbọ̀ọ̀rọ̀, aṣọ dàbọ̀lẹ̀ tó débi kókósẹ̀ tó bo apá báyìí, rí pọ̀ pa, kọ́ ọ wá bọ́ aṣọ ọrùn rẹ̀ lẹ́yìn tó o bá pa tán, aṣọ ìgangan ńlá lò.
Kí n wọ ṣọgbọ̀rọ̀. Màá gbìyànjú, bàbá.
Mọ́ gbìyànjú, jẹ́ ó ṣeé ṣe ni.
Ìbà ìbà ìbọn ló tẹ́ ń lé ẹdọ́, ìbẹ̀rìn mi lóde ọ̀wọ̀, ìbá pakú ẹ lóde àṣà, ìbá panumọ́ àlòfọ̀ níyànjẹ, ìbò ògún ló ń lérè, ìbò Ọ̀rúnmìlà ló tún fẹ̀, ìbẹ̀rẹ̀ o, ìyá mọ̀ pọ̀, Abidoṣekete pẹ̀rí ọlọ́yàn mẹ́fà hó ibà. Ipa ńlá o, ipa ńlá o, ipa ńlá o, ìwọ lábùgbé sọ́nà sọ́nà sọ́nà. Àǹgùlùdé kíso kíso kíso, ó sunú igbó nọ́ọ̀sẹ̀ sọ́nà. A kì í torí pégún pa lórí kápágùn, a kì í torí pòwe pa nídìí kápòwe. Ṣẹ̀ṣẹ̀ ẹ̀gà ẹ̀gà ṣẹ̀ṣẹ̀. Bí ẹyẹ bá ké ní igbó, ẹ fi ohùn ẹyẹ fún olú igbó. Bí ẹfọ̀n bá ké lọ́dọ̀, ẹ fi ohùn ẹ̀dọ̀ fún ọlọ́dọ̀. Rẹ̀mí lẹ́kún o, ó ti dọ́mọ awo lónìí, ó ti dínkù tó lélẹ̀ ní ọmọdù yẹ̀rẹ̀. Lẹ́yìn tó ṣàwo títí tó gba pá ajá tó fi fún pákéré, awo ọ̀hún mo ṣe fún ọ lónìí, ikú ò tún pa ọmọ o. Rẹ̀mí lẹ́kún, aṣọ ọ̀hún rè, mo ti parí iṣẹ́ sára aṣọ yìí. Gbogbo ohun tó yẹ kí n ṣe pátápátá mo ti ṣe ń bẹ̀, òun rè. O ò rí gbogbo iṣẹ́ tó bá ṣe pátápátá nídìí iṣẹ́ olè jíjà yìí, aṣọ yìí ló gbọ́dọ̀ mọ wọ̀ lọ. Àrà tó bá wá wù ọ́ ni kó o mọ̀ fi dá. Rẹ̀mí lẹ́kún, ṣùgbọ́n kan ń bẹ ń bẹ o.
Bàbá,
Ìkìlọ̀ pàtàkì ìbẹ̀rẹ̀
kìlọ̀.
ó rí omi tí ń bẹ nínú àfòmọ́ ọparun kò gbúdọ̀ kán. Tó bá ti kàn, omi tẹ̀yìn wọ̀gbí lẹ́nu nu o.
Bàbá, kò tẹ̀ sí omi kankan tó máa kàn mọ́.
Ìdúró
Omi kankan mọ́.
Ìyá wà jẹ́ fún ọ bí iná,
Àṣẹ,
ìbẹ̀rẹ̀ ò sí.
ìyá ọ̀rọ̀ fún ọmọ mọ̀mọ̀ bí òrùn.
àṣẹ,
Ìdúró sí,
Oníre ti pàwísí, onídòròmọ́ sì ti pàwísẹ̀.
ìbẹ̀rẹ̀ ò sí.
Èyí tẹ̀mí wí fún ọ lónìí, ẹ̀wí ayé ló wí, ẹ̀gbà ọ̀run sì ti gbà.
àṣẹ.
Ọ̀yà ń dé.
Ó mà ṣe o. But all the same, ṣé ìwọ náà wá rí i pé ọ̀rọ̀ tó ní wọ́n sọ fún òótọ́ ni? Lóòótọ́ ni wípé ayé ń gbénú ayé. Ayé dẹ̀ yàtọ̀ sáyé, bẹ́ẹ̀ láyé gùn lọ rẹpẹtẹ. Ohun tó kọjú sẹ́nìkan ó kẹ́yìn sẹ́lòmíì. Ibi tí wọ́n rí ayé mọ́ nìyẹn. Bí kì bá ṣe bẹ́ẹ̀, ìwọ náà ní wú gbogbo wa tó ń wù yìí, nítorí ó yẹ kó mọ̀ wípé ọjọ́ gbogbo ni tó le, ọjọ́ kan tó lóhùn. Pẹ̀lú gbogbo sítórì tó sọ kalẹ̀ yìí, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, mo feel fún ẹ, but mi ò sí ní position láti help situation yẹn báyìí, nítorí ẹjọ́ ti wà lọ́dọ̀ ìjọba, ìwọ àtijọba lẹ́lẹ́jọ́. Ìdí nìyẹn náà fi ní ká máa tọ́jú ìwà wa, ká máa wo dáadáa dáadáa tó yẹ ká máa ṣe. Bí ọ̀rẹ́ ẹ bá dà ẹ́, kò pọn dandan kíwọ náà dá ọ̀rẹ́ ẹ padà, nítorí ẹlẹ́bi lè padà di aláre, káláre wá padà dẹlẹ́bi. Gẹ́gẹ́ bí tìyẹ báyìí, èmi mọ̀ pé wọ́n ti jẹ̀bi, àbí kí n sọ pé mo ti rò pé ó ti jẹ̀bi pẹ̀lú gbogbo ohun tí wọ́n wá ṣe. Àgbánilójú, orúnkún ṣẹ̀jẹ̀, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. No
Orí bíbẹ́ kọ́ orí fífọ́.
mistake tá a máa ń ṣe nìyẹn ní gbogbo ìgbà, torí pé ẹnìkan ti ṣẹ̀ mí, màá wá fi rá gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Lábẹ́ bó ti wù kó rí, sùúrù ló yẹ
Ìwọ owó gbogbo ẹ̀mí tó ti tọwọ́ wọ́ bọ́ báyìí.
ká má bá ti ká bámọ̀ bẹ́ni.
Ok, àkáǹtì wo la fẹ́ kọ yẹn náà sí?
Torí pé díẹ̀ dá mi lò máa fọ́ lẹ́yìn ìkádìí méjì nìyẹn.
Àtẹni tó ṣẹ̀, àtẹni tí ò ṣẹ̀. Well, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọmọ tán sọ lórúkọ rẹ̀ Rẹ̀mílẹ́kún tó wá sọ̀rọ̀ ẹ̀ di Ràpínì,
Fòró yàrá jẹ́jẹ́ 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 ni kò mọ̀ ṣe.
wàá fojú balẹ̀ ẹjọ́ o. Ó kù sí wa àtijọba lọ́wọ́. Officers,
Yes, sir.
once again, mo commend effort yín, ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn èèyàn kan á máa ṣàdúrà pé ọkọ ọba àdàbà ò ní ṣá wa lẹ́sẹ̀, àmọ́ èmi á máa sọ pé ẹni tó bá ti ń lu ọkọ ọba, ó di dandan kí ọkọ ọba kó máa ṣàyàn. But the only prayer táwa ọlọ́pàá máa máa gbà Àwa agbèfúnjọba, àdúrà wa ni pé tí ọkọ ọba bá ń ṣá wa, kọ́lọ́ má jò ràn wá. Ọkọ ọba tó bá ń ṣá yín ò ní ràn yín. Lẹ́ẹ̀kan sí, mo commend effort. Ẹ máa bá mi dá padà, but ẹ ṣe jẹ́jẹ́ o. Mo mọ̀ wọ̀, ó ti cooperate, ó dẹ̀ ti jẹ́wọ́. Mo dẹ̀ rò pé ẹ dẹ̀ ti record ẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sir, of course.
Tẹ̀lé.
Ìdúró sí
Thank you, sir. Sir.
Ẹ ọ̀rẹ́ mi, rọra tẹ̀lé wọn.
ìbẹ̀rẹ̀ ò sí. Ìdúró sí ìbẹ̀rẹ̀ ò sí. Fẹ́ni ó gbọ́dọ̀, fẹ́ni ó gbọ́dọ̀, fẹ́ni ó gbọ́dọ̀ mi yó.
Májúbà o, májúbà o, ibà, ibà, ibà.
Ibà, ibà,
Sinima keli nina kinma zina. Ibà o, ibà èṣù láàlú ògiri òkò, onílé oríta, olómi lílé fẹ́ jẹ́wẹ́. Àní mò ń bínú torí pé mo ti mọ padà ṣe ní wọn mọ ìbà ò gbọ́dọ̀ ń mọ́ ni mo ṣe ṣe bá. Wọ́n tún lé agbọ́n, agbọ́n àtàwọn. Wọ́n jáwé sẹ́nu o, wọ́n níjà odi. Wọ́n ti tọ́ka nírúmọlẹ̀. Ó di dandan kan ríjà ejò. Wọ́n ti tọ́ka nírúmọlẹ̀. Ó di dandan kan ríjà